Olùṣọ́, tẹ́ bá wò dáadáa, ṣé kéèyàn jẹ́ olùṣọ́ nínú ìjọ Celestial Church, ṣé kódà kó gba Ifá ni?
Olóòtú.
Torí wọ́n láwọn olùṣọ́ kan, wọ́n ní wọ́n máa ń gba Ifá àfi tí wọ́n bá ń parọ́ lókù.
Mo ẹsẹ̀ rí àwọn èèyàn má máa pọ̀ lólùṣọ́sẹ́.
Àti kí ni?
Ọ̀pọ̀lọpọ̀ chairman Celestial tó máa ń yàn, àwọn parochial chairman ní Cele, ohun tó máa ń gbẹ̀yìn ayé wọn ní stroke.
Ṣé lóòótọ́ àwọn olóṣó pọ̀ ń ṣẹlẹ̀? Ọmọ olóṣó, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ olóṣó tó bá dojọ́ Saturday, ń bò lọ ṣọ́ọ̀ṣì, bò lọ là ní Cele.
Hallelujah. Ṣe rí.
Gbogbo ẹ̀yin ọmọ Celestial, má bínú o, mo fẹ́ béèrè lọ́wọ́ wòlíì ni o.
Ṣe rí ìbéèrè tẹ béèrè yẹn.
Ẹ wá sọ̀rọ̀ kan, ṣé lóòótọ́ ni àbí tòótọ́, ọmọbìnrin Celestial bó ṣe lẹ́bùn tó, tí wọ́n ní talent tó, ọ̀pọ̀lọpọ̀ wọn, pàápàá jùlọ àwọn kwaya, ẹ mọ̀ rí àwọn kwaya ní Celestial Church, ẹ mọ̀ rí wọn káàkiri, bó ṣe lẹ́bùn tó, tẹ́ máa rẹ́ lòmíì, ó máa fine lórí tí wọn tí ìyá ọkọ máa fi jẹ wọn, tí wọn kì í sábà fi ní ọkọ.
Ẹ wo àwọn ọmọ akọrin Celestial tó jẹ́ obìnrin, kí ló ṣẹlẹ̀ tí wọn ò rí ọkọ? Hallelujah. Ṣe báwa là àwa là ń ta orí ọ̀fẹ́, àbáwá kọ́la lórí ọ̀fẹ́ ni? Celestial ló lórí ọ̀fẹ́. Kí ló dé tí orí ọ̀fẹ́ yẹn ò ṣiṣẹ́ fún wa mọ́? Ẹ̀yin ọmọ akọrin, kí ló dé tí orí ọ̀fẹ́ yẹn ò ṣiṣẹ́ fún yín mọ́? Ó wà ní ẹ̀yà akọrin, òun fòun ẹ̀yin Ọlọ́run ní gbogbo ìgbà ló ń fòun yín Ọlọ́run. Ó tó àsìkò tó yẹ kó o marry, o ò lè marry. Ó tásìkò tó yẹ kó o lọ́kọ, o ò rọ́kọ fẹ́. Ohun àkọ́kọ́ ni pé ṣé o gbé àìmọ́ wọnú pẹpẹ? Torí pẹpẹ ní àyè akọni.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílẹ̀ àti ní diaspora, ẹ mọ̀ mọ̀ ṣe o láṣẹ Èdùmàrè. Mo kí wa o, gbogbo ẹ̀yin ọmọ ìjọ Celestial Church káàkiri gbogbo àgbáláyé, mo kí yín o níbikíbi tẹ́ bá wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa máa wò pé ètò kan rèé lórí social media. Bàbá, mo kí yín, ẹ mọ̀ mọ̀ ṣe.
Yes sir.
Tẹ́ bá wò dáadáa, àwọn iṣẹ́ yín kan trend lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹnu ara yín lẹ fi sọ, gbogbo àgbáyé sì gbọ́ yín. Wá gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Celestial ká, ẹ má jẹ́ sọ pé gbogbo Celestial, gbogbo àgbáláyé wọ́n gbọ́ yín torí pé iṣẹ́ yẹn trend. Ẹ wá sọ̀rọ̀ kan, ṣé lóòótọ́ ni àbí tòótọ́, ọmọbìnrin Celestial bó ṣe lẹ́bùn tó, tí wọ́n ní talent tó, ọ̀pọ̀lọpọ̀ wọn, pàápàá jùlọ àwọn kwaya, ẹ mọ̀ rí àwọn kwaya ní Celestial Church, ẹ mọ̀ rí wọn káàkiri, bó ṣe lẹ́bùn tó, tẹ́ máa rẹ́ lòmíì, ó máa fine lórí tí wọn tí ìyá ọkọ máa fi jẹ wọn.
Prophet tó jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Ló gbà ní gbangba.
Ló gbà ní gbangba.
Ọwọ́ agbára rẹ̀ gbangba.
Ọwọ́ agbára rẹ̀ gbangba.
Ló fi ń gbà wá ní gbangba.
Ló fi ń gbà wá ní gbangba.
Pásítọ̀ tó jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Ló gbà ní.
Mo kí ẹ̀yin gan fúnra yín. Orúkọ TV yẹn?
Yorùbá Dùn Online TV ni wá.
Yorùbá Dùn Online TV kò ní bàjẹ́ lórúkọ Jésù, á dẹ̀ máa ga sí.
Àmín.
Ẹ mo kí yín káàbọ̀. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà jákèjádò gbogbo àgbáńlá ayé. Mo dẹ̀ kí àwọn ọmọ ìjọ mímọ́ lápapọ̀, home and abroad. Àìjọ mímọ́ á gbè wá lórúkọ Jésù. Ah, olóòtú, ìbéèrè tẹ béèrè yẹn lọ fà o.
Bíi ti bò ó?
Ẹ ní kí ni ìdí tí àwọn ọmọ Cele, ọmọbìnrin Celestial, ẹni àwọn ọmọ akọrin, ipẹ máa ń rí pé wọ́n máa ń ní disappointment.
Ọmọbìnrin Celestial, Bẹ́ẹ̀ ni, wọ́n sì máa ń lẹ́bùn.
Wọ́n dẹ̀ ní ẹ̀bùn, wọn ò dẹ̀ kí ń rọ́kọ fẹ́.
Ẹ sì máa rẹ́ni tó beauty nínú wọn.
Tó dẹ̀ fine.
Àbúrúkú.
Hallelujah.
Hallelujah.
Kò sí ohun tó jọ bẹ́ẹ̀ ní Celestial.
Bíi ti bò ó?
Ohun tí ó wà ń bẹ̀ ni pé kò sí ọmọ Celestial tó máa mú bọ́ àfi eléyìí tí ò bá gbọ́rọ̀.
Bíi ti bò ó?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí Celestial, ìjọ tó pé ni Celestial. Ní gbogbo ìgbà tí n bá ti ń jí, tí n bá ti ń bára mi ní Cele, inú mi máa ń dùn pé yes, ìjọ tí Ọlọ́run fi ìdí mi kalẹ̀ sí. Inú mi máa ń dùn torí ìjọ mímọ́ ní ètò, ó dẹ̀ ní ìlànà.
Bíi ti bò ó?
Ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, àṣírí tẹ́ béèrè kò yẹ kí n sọ, ṣùgbọ́n màá tún sọ torí gbogbo àwọn ọmọ Celestial tó máa gbọ́ ètò yìí. Ṣe rí àwọn ọmọ akọrin àtàwọn sisi Cele tẹ́ sọ pé wọn ò kì í rí ọkọ, yí pé wọ́n máa ń rí disappointment, pé wọ́n dẹ̀ máa ń fine gan, àfọwọ́fà ló fa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yẹn. Ẹbí àwọn ará ìtàn wá, ẹni tí ò lọ́kọ, adé, wọn á gbàdúrà fún, Ọlọ́run á pèsè ọkọ fún. Ẹni tí ò rọ́mọ bí, adé, wọn á gbàdúrà fún, arọ́mọ bí. Ṣe rí ohun kan wà ní Celestial yìí tí àwọn sisi wa láyé ìsìn tí wọn ò kàkún, tó dẹ̀ jẹ́ ohun tó ní agbára.
Bíi ti bò ó?
Ọmọ Cele ń sìn, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ́ bá kó 100% ọmọ Cele jọ, 70-80% inú wọn ò kì í ṣe ìyàsí mímọ́ wọ ìjọ mọ́. Tí wọ́n bá ti ṣe ìsun ní pé tó bá ṣe menstruation, ìlànà Sẹ̀lẹ̀ jẹ́ kó yé wa pé lẹ́yìn ọjọ́ keje ni wọ́n á tó padà wá síwájú ilé Olúwa, tí wọ́n á wá yà wọ́n sí mọ́ pẹ̀lú omi nínú bucket, ọ̀pá fìtílà kan. Ẹgbọ́n mi kan ìka àtọ́ṣẹ. Ẹ wo àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn wa kejì, ẹ rí i pé bóyá ọkùnrin bá súnmọ́ ìyàwó àbí nǹkan kan, wá ní wọ́n lọ wẹ̀ jánábà.
Jánábà.
So Celestial ní ètò àti ìlànà, ṣùgbọ́n sí ma, mo ti ṣe tán jàre, mi ò fẹ́ kí àwọn èèyàn mọ ìgbà tí mo ṣe nǹkan oṣù, mi ì fẹ́ kó olùṣọ́gán mọ ìgbà tí mo ṣe nǹkan oṣù. Tí bá ti déwájú ṣọ́ọ̀ṣì sí, wọ́n á mọ̀ pé mo ṣe nǹkan oṣù. Ẹlòmíì kan gbé àìmọ́ wọlé.
Bíi ti báwo?
Ẹlòmíì gbá ìmọ̀ wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sẹlẹ́mì á ní kò ní mí nìjọ tó bá lọ sí èsì kan, tó bá jẹ́ Redeem ló ń lọ kọ́ sọ́lọ́run kan náà kọ́ là ń sìn. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ìlànà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bá a ṣe fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àìṣe ìyàsímímọ́ àwọn ọmọ Celestial, pàápàá jùlọ àwọn sisi yìí, òun ló ń kọ́ sí promise and faith. Ẹlòmíì àwa wá ọmọ títí títí, kò ní rí ọmọ bí. Màlẹ́kà tó ń ṣiṣẹ́ ní Sẹ̀lẹ̀, màlẹ́kà tó ní agbára ni.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Bàbá.
Mo fẹ́ kí gbogbo àgbáyé gbọ́ wa ni.
Ṣẹ́rí béèrè tẹ́ wá béèrè lónìí, ó ní agbára, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà máa dáhùn. Àwọn ọmọ Celestial, ohun tí mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe nípa, ẹ jẹ́ ká padà sójú ọ̀nà. Ìjọ mímọ́ ò lè bàjẹ́, àwa ni ká má bara wa jẹ́.
Bíi ti bò.
Áńgẹ́lì tó dẹ̀ ń ṣiṣẹ́ ní Sẹ̀lẹ̀ kò tí ì kú òun bẹ̀, torí kò sí tó bá dé Sẹ̀lẹ̀ lónìí, tó bá mú ìmọ́lẹ̀ kan dání tó fi gbàdúrà fẹ́ tó ní kàtọ́ sí pẹpẹ ní ẹni tó jẹ́ àlejò ní Sẹ̀lẹ̀, tó bá máa fi padà délé, á jẹ́rìí ságbára Ọlọ́run. Àwọn ọmọ Sẹ̀lẹ̀ gangan fúnra wọn tó wà ń bẹ̀, wọ́n á gbàdúrà gbàdúrà, àdúrà ò gbà.
Kí ló ń fà á? Kí ló
Ohun tó fà á ni pé wọ́n rí Ọlọ́run Celestial fi.
Ọ̀rọ̀ tẹ́ sí ń sọ ìtọ́pọ̀lọpọ̀ ọmọ Celestial Church bá gbọ́.
No, kò sí bí mo ṣe wà, wòlíì Samson ló kọ mi, ẹ béèrè orúkọ mi.
Àmọ́ ń bọ̀ ń bẹ́ẹ̀, mọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀.
Orúkọ mi ni Prophet Samson Adeniyi.
Kí ló táyà yìí fi já?
No, Bíbélì sọ wípé olóòtítọ́ yóò ní àyà bí kìnìún. Dẹ́sẹ̀ rí ìlànà tá à ń sọ yìí, èyí tẹ́ ẹ fẹ́ bá mi sọ fáwọn ọmọ Sẹ̀lẹ̀ ni pé kán padà sójú ọ̀nà, pàápàá jùlọ àwọn sisi yẹn, kán máa ṣe ìyàsí mímọ́.
Bíi ti bò ó.
Kán máa ìyàsímọ́ yẹn lè má yé yín. Ẹ̀yin lẹ wá béèrè béèrè pé kí ló dé tán máa mú bọ́.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó jẹ́ ṣọ́ọ̀ṣì, ohun tó fàájù ni mo sọ fún yín. Báwo lọmọ Sẹ̀lẹ̀ á ṣe wà, wàá wà nínú ìsun, wàá ṣe tán, o ò ní ṣèyàsí mọ́. Ẹ wò ó, pàápàá jùlọ àwọn akọrin, inú àyè akọrin nísẹ̀lẹ̀, ibẹ̀ láti fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀.
Ẹ dúró, mo fẹ́ béèrè kìnìún kan. Ṣé Celestial sọ́pọ̀ oríṣiríṣi ni?
Sẹ̀lẹ̀ òpó oríṣiríṣi.
Ọ̀dà ṣé Ọ̀dà, ṣé bí ṣe ń ṣẹlẹ̀ ní Celestial tàbí gbogbo Celestial lè generalize together?
Ìjọ mímọ́ ẹyọ kan. Hallelujah! Gbogbo Celestial ló ti ń ṣẹlẹ̀. Kò sí Sẹ̀lẹ̀ kan tẹ́ máa dé tí òun ò ní ṣe ìyàsí mímọ́ ń bẹ̀. Ẹni tí ò bá ti ṣe ìyàsí mímọ́ àbí tó sọ fáwọn ọmọ ìjọ pé kò sí ìyàsí mímọ́, ó pa ìlànà dání.
Sáwọn àgbààgbà Sẹ̀lẹ̀ kan ò ní mọ yín mú sí pé mọ ọgbọ́n nǹkan tí ń sọ?
No, báwa ṣe bá ní Celestial nìyẹn. Àwọn bàbá bàbá náà tó dẹ̀ síwájú wa, báwọn náà ṣe bá ní, àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n bá Ọ̀ṣọ́fà rìn, bí Ọ̀ṣọ́fà ṣe gbé sílẹ̀ nìyẹn. Ohun tí mo fẹ́ kẹ́ bá mi tẹ̀ mọ́ létí ni pé kán máa ṣèyà sí mọ́. Ó wà lára ohun tó ń jẹ́ kí àwọn ọmọ Sẹ̀lẹ̀ máa mú àmúbọ́. Ó wà lára ohun tó jẹ́ kí àwọn ọmọ Sẹ̀lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mi ò rọ́mọ bí. Wọ́n dẹ̀ ẹlòmíì dẹ̀ ń dé láti ta, ó dẹ̀ bímọ. Ẹlòmíì àdé á ní ò rọ́mọ bí. No, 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 mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Àwọn kan lè quote ẹ̀ wrong, but èmi ò, Prophet Samson Adeniyi, màá sọ tòótọ́ fún yín sà. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín tí a pẹ́ ti béèrè béèrè lọ́wọ́ yín. Tí ẹnìkan bá wà tó bá ní ogun, bóyá ó ní àdójúkọ tó ń bá àwọn nǹkan kan fà tó ní agbára, wọn á ní kó lọ sí CAC tó wà mẹ́yìn.
Kọlọ.
Kó ẹ lọ bá pásítọ̀ kan gbàdúrà fún yín. Tó bá ṣe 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 ń bẹ̀, wọn á ní, "Ah, mo ti lọ ọ̀dọ̀ pásítọ̀, kò ṣe." Àwọn á ní kérúbù kan wà bẹ́ẹ̀ yẹn, ẹ lọ bá alàgbà kérúbù yẹn kó gbàdúrà fún yín, bóyá àwọn nǹkan tó bá lè ṣe fún yín. Ẹ gbọ́ tí mò ń sọ?
Bẹ́ẹ̀, mo ń gbọ́.
Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì. Tó bá lóun tún ti lọ lọ lọ, kò sí àyípadà, wọn á ní kó lọ Sẹ̀lẹ̀. Àbí tó bá wá dé Sẹ̀lẹ̀, wọn á ní, "À, ṣé ẹ ti lọ́dọ̀ àbúrò ti lọ ọ̀dọ̀ olùṣọ́ Sẹ̀lẹ̀ yẹn, mo ti ṣe ṣe, kò sí, ẹ wò, kò sátúnṣe." Wọn á ní tún lọ Sẹ̀lẹ̀ kan.
Wọ́n á tún ju ibòmíì.
Ẹ bá wọn sọ, wọn á ní tún lọ sí Sẹ̀lẹ̀ kan, because people believe the last point tó jẹ́ pé téèyàn bá débẹ̀, téèyàn ò ti lè rí ìtúsílẹ̀ mọ́. Tó bá ti débẹ̀ tó ò rí ìtúsílẹ̀, tó ti mọ̀ pé, ah, kò sọ̀rọ̀ mọ́, mo ti dé Sẹ̀lẹ̀, mo ti ṣe ṣe ṣe, kò sí ìtúsílẹ̀, ẹnìyàn lose hope, á lose ìgbàgbọ́ ẹ̀. Celestial is the last boat.
Ẹ̀gbọ́n, ṣe lóòótọ́ téèyàn bá fẹ́ lówó kọ́ mọ̀ bọ̀ ṣẹlẹ̀?
Ẹ owó wà ń Sẹ̀lẹ̀.
Bíi ti bò ó, mo fẹ́ kí gbogbo àgbáyé ọgbọ́n wa.
Nígbà tí a wà ní kékeré, wọ́n máa ń kọrin kan, wọ́n dẹ̀ máa ń tún fi dásà àṣà yẹn ni màá tún wá ní lọ Sẹ̀lẹ̀, kó ṣe kí ni, kó rí ògo Sẹ̀lẹ̀.
Bíi ti báwo?
Ẹ gbọ́ mi.
Mo fẹ́ kẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni.
Àwọn kan sọ pé ẹ mo rógo láì ṣe kí ni, láì dé Sẹ̀lẹ̀.
Morógo ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Hallelujah! Sẹ́rí Celestial, ohun gbogbo ló pé síbẹ̀, ohun tá a gbélé papá lọ́wọ́.
Ìṣẹ́gun wà níbẹ̀, ìbùkún wà níbẹ̀. Ọmọ Celestial tó bá tẹ̀lé ètò àti ìlànà, ò ní tòṣì láyé.
Bíi ti bó o?
Ọmọ Sẹ̀lẹ̀ ò kì í ráhùn. Àwọn tó wà ń ta, màá sọ fún yín sìn, tó bá máa jẹ president Nàìjíríà, tó máa jẹ gómìnà, tó máa jẹ senator, lójú tó mọ́ lónìí, wà dé Sẹ̀lẹ̀.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Mo Mo ló máa dé Sẹ̀lẹ̀ sẹ́.
Ṣé ó ti ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀. Gbogbo àgbáyé mọ̀ ń gbọ́ wa pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ Bíi ti bó o?
Wòlíì ni mí. Wòlíì ni mí. Ẹ sà, mo sọ fún yín pé ó máa òun lépò kan, òun lé nǹkan kan mọ́ bí tó ti ń le, wà á dé Sẹ̀lẹ̀ ní ṣá, tó bá ti jẹ́ ipò tó lágbára.
Àwọn kan ní kò sí wòlíì kankan ṣẹlẹ̀, wòlíì gidi ń ṣẹlẹ̀ mọ́.
Hallelujah. Wòlíì wà Sẹ̀lẹ̀ mi kan sọ ní ìgbà kan, tó bá wo fídíò mi kan tó trend.
Torí ẹ̀ náà ló jẹ́ wọn báyìí.
Ẹ èmi gangan mo sọ, olóòtú, mo ní kò sí wòlíì ní Sẹ̀lẹ̀, kò sí wòlíì ní ìjọ mímọ́ mọ́.
Olùṣọ́ àgùntàn o lè má jẹ́ wòlíì, ṣùgbọ́n o lè fi ẹ̀mí darí. Ṣùgbọ́n ẹ ti sọ ìlànà yẹn nù. Tí wòlíì bá jíṣẹ́ tán, tó ṣe gbogbo ẹ̀ tán, tó olùṣọ́ àgùntàn bá fi ẹ̀mí darí, ó lè sọ pé iṣẹ́ yìí kì í ṣe tẹ́ni, ó lè fàyà náà. Ṣùgbọ́n gbogbo yẹn fi ìlànà yẹn sílẹ̀, ẹ wá padà wá sínú ìrìn àjò wòlíì torí ohun tẹ́ fẹ́ jẹ. Ohun tó jẹ́ kí wọ́n sá wá sínú ìrìn àjò wòlíì ni pé torí àtẹnujẹ òun ló kọ̀ sí ẹ.
Kò túmọ̀ sí pé kò wá sí mọ́ rárá. Ìtumọ̀ ẹ̀ ní pé quantity wòlíì ní Sẹ̀lẹ̀ ó ti reduce. Kò wòlíì ò pọ̀ mọ́. Mélòó ni wòlíì? Ṣùgbọ́n àmùrè dẹ̀ ń pọ̀ lójoojúmọ́. Àmùrè wòlíì ó pọ̀ bíyẹbíyẹ. Àmùrè wòlíì ti gba gbogbo ayé tán, ṣùgbọ́n mélòó ni wòlíì nínú wọn? Bọ̀tọ̀ tí mò ń sọ fún yín lọ́lẹ́kan, Celestial ní ògo. Tó bá dé Sẹ̀lẹ̀ lóòótọ́, kò sóhun tó wá débẹ̀ tó ní rí, ṣùgbọ́n tẹ̀lé ìlànà, tẹ̀lé ètò àti kíni àti ìlànà wọn. Tó bá ti tẹ̀lé, ó ti parí.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wo kinní kan. Ẹ bá ń dákọ yín fún gbogbo ọmọ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wò pé, "Ah, ẹni tó láyà yìí."
Olóòtú, ojú ni mí.
Ṣẹ́rù ìbáyìí ni.
Ojú ni mí, olóòtú.
Ẹrù ìbáyìí lórí social media ni.
No, kò sí kó tó fẹ́ bà mí lẹ́rù.
Torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ lẹ máa ń sọ.
Ẹ gbọ́, mo sọ̀rọ̀ kan sí, bóyá ẹ dìímú dáadáa. Mo ní kò sí bó ṣe fẹ́ du ipò kan Nàìjíríà lónìí, tó o bá dé Sẹ̀lẹ̀, kó o fẹ́ ṣe president, kó o fẹ́ ṣe gómìnà, kó o fẹ́ ṣe senator, wàá sì dé Celestial, wàá forí balẹ̀ fún pẹpẹ Sẹ̀lẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ kan.
O lè má jọmọ Sẹ̀lẹ̀ o.
Ṣé kí n sọ? Gbogbo àgbáyé ń gbọ́ wa. Bá ń gbé kámẹ́rà, gbogbo àgbáyé ń gbọ́ wa. Mo fẹ́ sọ̀rọ̀ kan. Ṣé lóòótọ́ àwọn olóṣó pọ̀ ń ṣẹlẹ̀? Ah, ọmọ olóṣó, tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ olóṣó tó bá dojọ́ Saturday, ń bó lọ ṣọ́ọ̀ṣì, bó lọ là ní Sẹ̀lẹ̀.
Hallelujah. Ṣẹ́rí.
Gbogbo ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀ sí, ẹ má bínú o, mo fẹ́ béèrè lọ́wọ́ wòlíì ni o.
Ṣẹ́rí, ìbéèrè tẹ béèrè yẹn, ìbéèrè tó ní agbára ni o.
Torí mo máa gbọ́ pé lólóṣó pọ̀ ń ṣẹlẹ̀.
Kò sí ìjọ tí ò sólóṣó ń bẹ̀.
Bọ̀ ti ṣẹlẹ̀ lọ́pọ̀ jù.
Hallelujah. Ohun tó affect àwa Sẹ̀lẹ̀ ni pé aṣọ funfun yìí, hallelujah, òun ló ń kó bá wa Sẹ̀lẹ̀.
Hallelujah. Bíi ti bò?
Ẹ ṣe, olóòtú. Tí mo ṣe wà yín sìn, ọkùnrin ni mí, obìnrin ni mí, àwa jọ wọ sùtánà, àwa ń lọ, àwọnú òtẹ́ kan, wọn ò mọ̀ bóyá ẹ̀gbọ́n àtàbúrò ni wá, wọn ò mọ̀ bóyá ọkọ àtìyàwó ni wá, wọn ò mọ̀ bóyá ẹ̀gbọ́n mi lẹ́jẹ́ àbábúrò mi lẹ́jẹ́. Tẹ́ bá ti wọ́n wá ní ẹ̀wọ̀ àwọn Sẹ̀lẹ̀, wọ́n ti ń gbéra wọn lọ hòtẹ́ẹ̀ náà lọ́wọ́ fẹ́ lọ bára wọn sùn. Ṣùgbọ́n tí pásítọ̀ CAC, Redeem, Winners àtàwọn aládàáni yẹn, tí wọ́n bá kó jẹ́ suit gan náà wọ̀, bó jẹ́ bùbá náà wọ̀ àtagbádá, tó bá múra wọn wọnú hòtẹ́ẹ̀lì, kò sí ẹni tó fẹ́ mọ̀ pé ọmọ bíbá yìí ni wọ́n. Just only àwọn ọmọ Sẹ̀lẹ̀ nìkan ní ká kàn ṣọ́ra wa. Kò síbi tí ò sólóṣó. Dẹ́ńṣẹ́ rí sùtánà wa yìí, tá a bá ti wọ́, pápá jùlọ àwọn obìnrin wa yìí, ó máa ń fit wọn gan.
Ẹ wá dé ibi tẹ wá dùn, ẹ bá dúró, ẹ má bínú o. Kò sí bí ọmọ Celestial obìnrin ó ṣe wọ aṣọ tí ò ní fit ẹ, pàápàá jùlọ tán bá wọṣọ àti anybody ní ọmọ wọn ní ojú ọmọ Sẹ̀lẹ̀ ní mọ̀ wọ ọmọ Sẹ̀lẹ̀ lójú. Kí ló dé?
Hallelujah. Àwọn béèrè tẹ́ ń béèrè yìí, àwọn béèrè tó Tó ní agbára díẹ̀.
Tó complex ni. Ó níbi tí mò ń lọ o. Mo sì fẹ́ mo sì fẹ́ kẹ́ ẹ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Àwọn béèrè tó ní agbára Àwọn béèrè tó, olóòtú, ṣe rí lórí ìbéèrè tẹ́ ń béèrè, ẹni kò sí ọmọ Celestial tó máa
Tí ó múra tí ò ní dáa tó bá jóbìnrin.
Mo fẹ́ kọrin kan fún yín.
Àtòyàwó ni. Èmi inú wọn, wọ́n tún wá ní wọn kí n wọ àwọ̀tẹ́lẹ̀.
Mo fẹ́ kọrin
Mo fẹ́ kẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ Olùsọ, gbogbo àgbáyé ní ń wò wá, gbogbo àgbáyé ní ń wò wá.
Èmi ò rí yẹn rí o.
Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni.
Olóòtú, èmi ò rí bí tọwọ́ Sẹ̀lẹ̀ gidi wà wọ̀tẹ́lẹ̀ o.
Ọ̀dà, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n tẹ́ bá ń sọ pé tọmọ Sẹ̀lẹ̀ bá wọ sùtánà, wípé ó màmá ń fit wọn gan-an o, wípé ó màmá ń fààyàn.
Àwọ̀tẹ́lẹ̀ bra àwọn kó tó wá jẹ́ black, kí sísàlẹ̀ náà tó wá jẹ́ black tàbí kó jẹ́ white, yóò wá make sense tàpátàpátá.
Ṣé obìnrin lẹ́yìn wà lọ ṣọ́ọ̀ṣì?
Bàbá, kí mo kí Gbogbo wa jákèjádò gbogbo àgbáláyé, prophet, ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ yóò mọ ìyàwó yẹn lẹ́nu pé mo wà níwájú Professor Adéníyì Samson Adéníyì Fìtílà Ẹ̀mí. Bàbá, tẹ bá wò dáadáa, ẹ sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn sì ń ya gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Ẹni Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Celestial Church, pàápàá jùlọ àwọn tó bá fi jẹ chairman láti inú ìjọ Celestial Church, ẹni stroke ní padà máa ń pa wọ́n.
Bàbá mi gbé. Ẹ mo fẹ́ kẹ́ túbẹ̀ yẹn béèrè.
Ẹni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá fi jẹ chairman tọjọ́ mọ́ ìjọ Celestial Church, tán gbé sórí chairman, bóyá fi jẹ alága, ẹni tó bá jẹ́ ọmọ Cele ní kí sẹ́yìn àwọn tó ń invite wá láti ta o, ẹni at the end of the day, stroke padà máa ń mú wọn. Mo fẹ́ kẹ́ tún ọ̀rọ̀ yẹn yànnà kó lè bá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ẹ àwọn ẹni àwọn chairman Celestial.
Bẹ́ẹ̀ni, ẹni stroke ni máa ń pa wọ́n.
Yí pé stroke ló máa ń pa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ chairman Celestial tó máa ń yàn, àwọn parochial chairman ní Cele, ohun tó máa ń gbẹ̀yìn ayé wọn ni stroke.
Hallelujah.
Hallelujah.
Àwọn ìbéèrè tẹ kó wá lónìí, ó ní agbára.
Bíi ti bò ó.
Ṣùgbọ́n àwa máa dá yín. Ẹ nínú fídíò mi tó trend nígbà yẹn, lóòótọ́ ni mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ chairman Cele yìí pé stroke ló máa ń pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Ohun tó ṣẹlẹ̀ ni wípé wọn ò gba ìpè, wọn ò ní ìpè, wọ́n dẹ̀ fẹ́ jẹ oúnjẹ ìpè, wọ́n máa padà gba ìpè.
Ah. Bíi ti bò ó.
Ẹ̀gbọ́n mo sọ, wọn ò ní ìpè, wọn ò gba ìpè, ẹ́ wọ́n dẹ̀ fẹ́ jẹun nínú ìpè, wọ́n máa gba ìpè. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn chairman Celestial tá a rí ni o, ọ̀pọ̀lọpọ̀ wọn, especially láwọn community church, àpapín náà máa ń fẹ́ ṣe.
Bíi ti bò ó.
Àkọ́kọ́ nìyẹn, owó church wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pín. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ni wọ́n máa ń gbógun ti olùṣọ́ àgùntàn. Kò dẹ̀ sí bó o ṣe máa gbógun ti olùṣọ́ àgùntàn tó ò ní padà fèsì penalty ẹ̀. Ṣé olùṣọ́ àgùntàn tẹ́ ẹ lé lórí ààrẹ, tẹ́ ẹ lé jáde ní church, ṣé ìpín ẹ̀ ò ní béèrè? Olùṣọ́ àgùntàn tẹ́ ẹ fẹ́ lé, tẹ́ ẹ wò ó pé báwo lẹ ṣe fẹ́ lé, ẹ ti lọ sókè pé kí wọ́n gbé, tí wọn ò gbé. Ẹ gbọ́ mi o, ẹ lọ sókè, ẹ wá gbé olùṣọ́ ìyá àfẹ́mọ́ wọn ní kẹ́ ní sùúrù kí transfer fi jáde òkè. Ẹ tẹ́ ẹ bá wá gbé, ebi máa gbé. Wọ́n wá kóra wọn jọ, ẹ má sọ̀dá mẹ́wàá mọ́, ẹ ìpín ẹ má jò dọ́dọ̀ ẹ mọ́. Ẹ̀yìn gbà tẹ́bí bá lù pa fún ẹ ló máa gbé ẹ báàgì ẹ̀ tá lọ. Ẹ sà, kò sọ́gbọ́n, wọ́n á padà ní stroke. Dẹ́hun tí ò tọ́ sí wọn nù pẹpẹ, wọ́n ń jẹ, tí wọ́n bá dẹ̀ ti jẹ, wọ́n jẹ ọ̀hún. Ó lẹ fi pé ọ̀pọ̀lọpọ̀ ìmíì tí ò ní stroke inú wọn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá lòún jẹ chairman, nígbà tó bá dá ayé ẹ̀ dáńgbà yẹn náà fi jẹ chairman, tí ò bá wá mọṣẹ́ kọ̀, at the end of the day, á padà di ẹni tó jẹ́ pé á padà run down ni. Ó máa padà run down. Ẹ gbọ́ mi báyìí, ó máa òun ló máa ìṣẹ̀lẹ̀ burúkú máa ń sábà ṣẹlẹ̀ sáwọn chairman yìí.
Ó dáa, inú mi dùn. Mo kí gbogbo wa níbi kíbi tá a bá wà. Sọ yẹ dáa ká máa bá olùṣọ́ Cele nílé lẹ́kùlẹ́jà. Bàbá ẹ̀mí kanlẹ̀, ìbéèrè tí mo béèrè, mo fẹ́ kẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ máa wò pé àwọn fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ jáde látẹnu ni.
Hallelujah.
Hallelujah.
Olùṣọ́ Cele kọ́ ló lọ lé lẹ́kúlẹ́jà.
A máa ń rí wọn.
Hallelujah.
Hallelujah.
O mo fẹ́ kẹ́ bá mi gbé ibi dáadáa. Ìbéèrè tẹ́ béèrè yẹn, mo like ẹ̀ gan. Bá mi gbé, bá mi mú ní fídíò, bá mi mú fídíò, mo ní fídíò, mo fẹ́ post ẹ̀. Ìbéèrè tẹ́ béèrè yìí lọ fà o.
Sọ́dà ká máa bá wọn lé lẹ́kùlẹ́jà.
Ẹ bá mi tú béèrè yẹn.
Ọ̀dà, ṣó wá dáa ká máa bá olùṣọ́ Celestial nílé lẹ́kùlẹ́jà, bóyá ẹyẹlé wá bọ́ọ̀lẹ̀ ní ẹyẹlé kiri, tàbí ọ̀gá kọ́mọ ẹ̀ṣẹ̀ mọ́ béèrè ọ̀gá ayé, ká mọ̀ bá kọ́ ní ẹ̀ òní ìdí ewé ewéré jẹjẹ, òní ìdí sọ̀jọ̀ kórí bẹ́ẹ̀, á sì rí wọn. Mo fẹ́ kẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ tó ọbẹ̀, mo fẹ́ kẹ́ sọ.
Kí lẹ porúkọ TV yẹn?
Yorùbá Dùn, ìkànnì Yorùbá Dùn Online TV.
Ìkànnì Yorùbá Dùn.
Yorùbá Dùn Online TV.
Online TV. Hallelujah.
Hallelujah.
Kì í ṣe olùṣọ́ àgùntàn Cele ni wọ́n bá lè lẹ́kúlẹ́jà o.
Níbo náà ti ń bá wọn?
Ẹ gbọ́ mi, olóòtú, ẹ ti béèrè béèrè.
Èmi àti ọjọ́ mú nǹkan lẹ̀.
Ẹ jẹ́ ń dá yín lò. Ṣe rí, ẹ ò lè ẹ́bà rí olùṣọ́ àgùntàn Cele ní ilé lẹ́kúlẹ́jà. Lóòótọ́ o, ẹ lè rí wọn kọ́ wọṣọ Cele o. Bíbélì sọ pé ìjọ wọnú ayé, ayé wọnú ìjọ. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa sà, ní ìlànà tí pápá gbé kalẹ̀, candle tá ń lò ní Cele yìí, ìlànà gan fi hàn wá pé a gbọ́dọ̀ lo candle blue, a gbọ́dọ̀ lo red.
Àwọn kan ń lò ó.
Ẹ mọ̀ pé àwọn kérúbù ló nìyẹn.
Ah, Cele ń lò ó.
Ṣùgbọ́n Cele kọ́ ló lò yẹn.
Ah, bàbá, ẹ mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ kí gbogbo àgbáyé ọgbà òní.
Ṣe rí ní Cele táwa wà yìí o, ní Cele táwa yìí, ẹ sà, olùṣọ́ àgùntàn tó bá gbé sùtánà tó gbalé lẹ́kúlẹ́jà lọ, kì í ṣe olùṣọ́ àgùntàn.
Gbogbo àgbáyé mọ̀ ń gbọ́ ẹ.
Ọlọ́run, mo sọ fún mi, Ọlọ́run ò pé. Ẹ̀gbọ́n mi, orin Cele kan sọ pé nípa agbára ẹ̀jẹ̀ Jésù ní pàpà fi gbé kalẹ̀. Ó ní bàbá fi ṣe kí ni?
Ló fi gbé kalẹ̀.
Ní bàbá fi gbé kalẹ̀. So.
So ṣe rí, lóòótọ́ èmi náà máa rí wọn tí máa wọnú mọ́tò bá mi lọ, máa rí ẹlòmíì bọ́ á gbé ìkòkò tó bá ṣe lá máa lé ẹyẹlé mú. Hallelujah. Àwọn yẹn, wọn ò kí ń ṣe olùṣàgùtàn Sẹ̀lẹ̀, babaláwo ni wọ́n.
Bíi ti báwo?
Hallelujah. No, ìlànà tí Ọlọ́run gbélé wa lọ́wọ́, inú mi dùn pé ẹni ìyàwó yẹn ọmọ Sẹ̀lẹ̀, bẹ́ẹ̀ yóò tiẹ̀ kí ń ṣe ọmọ Sẹ̀lẹ̀, ṣùgbọ́n ṣe rí ìlànà tí pápá gbélé wa lọ́wọ́, kò sí pé à ń wọlé lẹ́kùnlẹ́jà ṣe wòsíwòsì wá káàkiri o. Ìmọ́lẹ̀ kan, idà kan, hallelujah, ó ṣiṣẹ́ ìràpadà nísẹ̀lẹ̀.
Bíi ti bó o?
Ìmọ́lẹ̀ kan, ó ṣiṣẹ́ ìbùkún nísẹ̀lẹ̀. Oyin àti ṣúgà, ó ṣiṣẹ́ ìbùkún ní Celestial. Ṣùgbọ́n ṣe rí àwọn tẹ́rí yẹn, wọ́n ti lọ yá ànádá ìlànà wọnú Sẹ̀lẹ̀. Dáṣọ irú wọn lẹ máa rí tó bá dijọ́ Sunday. Tó bá ẹ gbọ́dọ̀ ìdáadáa o, tó bá dijọ́ Sunday, irú àwọn olùṣọ́ tẹ̀ ń sọ ìtẹ́ ni wọ́n ń lọ lẹ́lẹ́kúnlẹ́jà kiri, tó bá dijọ́ Sunday, ẹ máa rí pé àwọn ọmọ ìjọ tẹ́ máa bá ṣọ́ọ̀ṣì wọn lè má pè 10. Ọ̀rọ̀ wọn dàbí babaláwo. Babaláwo lèèyàn máa ń lọ sọ́dọ̀ ẹ̀ láàrin ọ̀sẹ̀, tẹ́rù àpọ̀ tán máa pe ewúrẹ́, máa padìyẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Tó bá dijọ́ Sunday, kò sí ẹ tó fẹ́ bá ṣẹ̀ sí. So ṣe rí àwọn yẹn ò kí ń ṣe olùṣàgùtàn. Mo dì sóònù wọn, kí Ọlọ́run Ọ̀ṣọ́fà ló dì sóònù wọn.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn a máa rí wọn.
Ẹ máa gbọ́ mi, Bíbélì sọ pé ọ̀pọ̀ la pè, díẹ̀ la yàn. Nínú díẹ̀ tá rẹ̀ tún yàn yẹn, ó tó láwọn tá a ṣe kí ni tá a tún ṣe lógo. Mọ̀mí ń sọ o, I Prophet Samson Adéníyì ẹ̀sà wọn yìí ṣe olùṣọ́ Sẹ̀lẹ̀.
Ẹ̀dẹ̀ ẹ̀yẹ ká wá wò, bàbá. Ṣé Ṣé ẹ tí ìdọ̀dọ̀ lẹ́kùnlẹ́jà rí láti gbàtẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́?
Torí wọn ò gbélé wa lọ́wọ́ bẹ̀. Mo tiẹ̀ lórúkọ.
Ah, bíi ti
Báwo mo fẹ́ débẹ̀? Kò ní mo fẹ́ lọ bẹ lẹ́kúlẹ́já.
Tí wọn dá ní?
Ẹ?
Ṣé lẹ́kùnlẹ́jà ọ̀dá ni?
Ah, kò bá ìlànà tèmi mu ni, kò dẹ̀ bá ìlànà tí papa gbé kalẹ̀.
Ṣé kò sí nǹkan kan tẹ́ lè lò tántàn lẹ́kùnlẹ́jà?
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ìbéèrè tẹ́ ń béèrè yóò ń lọ fà yí pé bíyà ohun tó bá ti ń jọmọ́ eku, ẹyẹ, ọ̀gà, bla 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 bla, no, àwa kọ́ la nìyẹn o.
Ok, ẹyin ńkọ́? Ẹyin òróró?
Ẹ ṣe rí ẹyin, bàbá fi lé wa lọ́wọ́, a lè lọ ra ẹyin.
Ní ọ̀dọ̀ lẹ́kùnlẹ́jà.
Hallelujah. Kì í wá ṣe gbogbo ìgbà gan ni Sẹ̀lẹ̀ ń lu ẹyin. Dẹ́n tó bá fẹ́ tiẹ̀ wá fẹ́ ra ẹyin tó jólùṣọ́ àgùntàn, ṣé o lè sọ fún ẹni tí o fẹ́ ṣe pé tẹ́ bá ń bọ̀ ẹni di ẹyin ìbílẹ̀ kan o, ṣé dandan ni kó gbé sùtánà kó fi lọ sílé lẹ́kùlẹ́jà? So bọ̀ àwọn tó ń wá irú ẹkú, tó ń wá òkété kiri, tó ń lè mú kiri, tó jọ ń ṣubú, tó jọ ń fi sùtánà kó, Ọlọ́run ò pè wọ́n o.
Wọ́n ní tá bá fẹ́ ṣiṣẹ́ ìṣẹ́gun oníṣẹ̀lẹ̀, wọ́n náà máa ń lo odidi ẹran gbà mí.
Sẹ̀lẹ̀ ò lo ẹran o.
Bíi ti bó o, àwọn kan lò ó.
Mo ní Sẹ̀lẹ̀ ò lo ẹran.
Ẹ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí tó lágbára kan bẹ́nu ṣẹlẹ̀ tó tún yàtọ̀ sí táwa ń rí.
Ẹ wò. Hallelujah.
Ah, hallelujah.
Kò sí agbára kan tó fi ara sí o.
Ah, bíi ti bó o.
Kò ságbá agbára kan tó wà ń Sẹ̀lẹ̀ tí gbogbo wa ò mọ bó ṣe jẹ́, òun ní pẹpẹ yìí. Kò sí bó ṣe kọjú sí pẹpẹ méje, màtá méje tó gbàdúrà, tó o bá ti pe Jehovah Jésù Kristo ní Michael, ogun yẹn ti ṣẹ.
Ó yẹ pé.
So ah.
Ó yẹ pé èmi àti ọjọ́ mú nǹkan lẹ̀sẹ̀, mo fẹ́ kẹ́ ẹ pé níṣẹ́ tó ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé, bàbá, ẹ jẹ́ ká yọ wò ná, ṣé kò sí àwọn ètùtù kan níṣẹ̀lẹ̀?
Ètùtù?
Torí gbàtà wà ní kékeré, a máa ń gbọ́ pé àwọn Celestial máa ń gbé tutù, wọ́n á gbé lọ sórí ìta. Ṣé ẹ ti gbé tutù rí?
Ètùtù?
Bẹ́ẹ̀ ni.
Nísẹ̀lẹ̀?
Ẹ.
Kò sí nǹkan tó jẹ ètùtù.
Bíi ti bò ó, bóyá church yín ni ò ti sí.
Hallelujah.
Ṣé kò sí láwọn Sẹ̀lẹ̀ kan?
Kò sóhun tó jọ ètùtù. Ohun kan péré tí a fún wa nísẹ̀lẹ̀, ó ní ìmọ́lẹ̀ idà.
Bíi ti bò.
Iṣẹ́ agíjú wà o, wípé bóyá wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ ìràpadà fún yàn, ohun tó dẹ̀ máa fi ṣiṣẹ́ ìràpadà, ìmọ́lẹ̀, idà. Ẹ gbọ́ mi dáadáa, ìmọ́lẹ̀ kan àti idà kan gan, ẹ ti fi iṣẹ́ ìṣẹ́gun. So ṣe rí àwọn tí wọ́n ní wọ́n lọ ń pa ẹran, tí wọ́n ní wọ́n ń ṣe lé, wọ́n ń gbé ẹbọ, wọn ò kì í ṣe ọmọ Sẹ̀lẹ̀ o. Èmi tún sọ, wọn ò kì í ṣe ọmọ Sẹ̀lẹ̀. Kò sí nǹkan tó jọ ètùtù ní Celestial o. Jésù
Tá a bá wò dáadáa, kí ló dé tí ọmọ Celestial Church ò kí ń fi dúró ṣe wedding? Torí látijọ́ tí gbogbo àgbáyé, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀, èmi ò tí ì rí wedding Celestial rí.
Ah.
Ah, Celestial Church ṣe wedding? Bàbá, mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀, ẹ pariwo kí gbogbo àgbáyé gbọ́, ẹ pariwo kọjọ́dọ̀ Genesis.
Olùṣọ́.
Ẹ pariwo ọ̀rọ̀ yìí kọjọ́dọ̀ Genesis, èmi ò tí ì rí wedding Celestial rí.
Hallelujah.
Ah, kí Celestial ṣe wedding?
Ṣe fẹ́ gbọ́ mi?
Bàbá, èmi ò tí ì rí rí.
Kò sí wedding tó dùn tó wedding Celestial.
Ajẹ́pẹ́ nìyẹn ti máa lóyún kó tó ṣe wedding. Ah, ẹ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ìṣe.
Wedding Sẹ̀lẹ̀, kò sí wedding tó dùn tó láyé, ṣùgbọ́n ẹ gbọ́ mi.
Ẹ. Èmi ò tí ì rí rí.
Ẹ máa gbọ́ mi, olóòtú. Kò sí wedding tó dùn tó wedding Sẹ̀lẹ̀. Wedding Sẹ̀lẹ̀ ó dùn, adẹ̀ ń ṣe wedding, ṣùgbọ́n kankan tó ṣẹlẹ̀ ní Ọ̀pọ̀lọpọ̀ kóòtù tá à ń lọ kọjá kóòtù táyé yìí.
Ẹ lè lọ kóòtù. Kí n tó wà ní kóòtù yẹn?
Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sá fún wedding Sẹ̀lẹ̀ ni.
Bíi ti bò ó?
Torí pé ó ní àwọn ègún tó tẹ̀lé.
Ah, kí kí làwọn ègún ẹ̀?
Ẹ sọ̀rọ̀ kóòtù Ẹgbẹ́ olóòtú, ẹ sọ̀rọ̀ kóòtù sí.
Bẹ́ẹ̀ ni.
Kóòtù kan wà tó ju kóòtù lọ.
Bí ẹ mọ̀ mọ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń sá fún
Mo ń gbọ́ yín lọ, bàbá. Mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́.
Mo ń gbọ́ yín lọ, bàbá. Mo ń gbọ́ yín lọ, bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń sá fún wedding Celestial torí pé wọ́n á gbé ẹ dúró níwájú pẹpẹ, Wọ́n á bẹ̀ sí ní máa ka àwọn nǹkan tó yẹ kó kà fún yín. Débi pé èmi lágbájá o, mo ti fi gbogbo ayé mi sílẹ̀ o, mo ti mọ̀ pé ni mo fẹ́ tẹ̀lé o, nígbà òjò, nígbà ẹ̀rùn, nígbà so àwọn nǹkan kan rọ̀
Yóò sì jẹ́ ọkọ kan, aya kan.
Tó bá ti jọ ṣe tẹjọ ti parí.
I know, Ṣé wàá sọ yẹn náà lórí ọ̀tà pé ọkọ kan, aya kan?
Kí ló dé? Wọ́n á sọ náà.
Kó wà tán fún wa mọ́ fẹ́ méjì mẹ́ta. Ah, èmi àti yín lónìí, bàbá.
Olóòtú.
Èmi àti yín ti yọ bẹ̀rẹ̀ torí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo àgbáyé ní ọmọ gbọ́.
Olóòtú.
Bẹ́ẹ̀ni.
Ní wedding Sẹ̀lẹ̀, ọmọ Sẹ̀lẹ̀ ń ṣe wedding. Wọ́n dẹ̀ ń so wọ́n papọ̀ níwájú pẹ̀.
Bẹ́ẹ̀ni, èmi ò tí ì rí rí o.
Ah, wedding Sẹ̀lẹ̀ máa mo lè download ọ̀pọ̀lọpọ̀ fídíò wedding Sẹ̀lẹ̀ kí n send.
No. Send ẹ̀ sí mi, mo fẹ́ rí.
Ó dẹ̀ máa ń dùn gan.
Ṣùgbọ́n ẹ wá ní wàá ka nǹkan kan.
Ẹ nà.
Tí ọkọ kan, aya kan náà dẹ̀ wà mẹ́.
Ó wà ń bẹ́ẹ̀.
Wá ìtàn fi máa fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, márùn.
Ṣé tí Sẹ̀lẹ̀ fi fẹ́ mẹ́ta, mẹ́rin, márùn?
Bẹ́ẹ̀ ni. Wá ìgbà táwọn dẹ̀ ti kà fún wọn lórí ọ̀tà pé ọkọ kan, aya kan.
Hallelujah.
Hallelujah.
Sẹ̀lẹ̀ kọ́ ló ní kí oníkálukú lọ máa fẹ́ ìyàwó méjì, mẹ́ta o.
Ẹni yẹn ń ṣe lọ́wọ́ ara ẹ̀ ni.
Tẹ bá lọ ṣàkíyèsí sí àwọn, mi ò fẹ́ dárúkọ àwọn ìjọ yẹn, àwọn ìjọ kan wà ní ìgbà kan, tó bá ṣàgbèrè lásán, tó bá jẹ́ tiẹ̀, tó bá jẹ́ deacon, wọn á já ẹ bọ́.
Bíi ti bò.
Pé lágbájá, ó ṣàgbèrè, ó yá, arò ẹ lóye, ó ṣe deacon mọ́.
Bíi ti bò.
Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí sì láyé táwa yìí, wọ́n fẹ́ yàwó mẹ́rin, márùn.
Nísẹ̀lẹ̀ ní òun.
Mi ìfẹ́ dárúkọ, ẹ fẹ́ tì mí dárúkọ wọn.
Ẹ já lọ Celestial là ń lọ, ẹ já lọ Celestial.
Ẹ ìwọ náà mo dá yín lóyún báyìí. Mo ní Sẹ̀lẹ̀ kọ́ ló sọ, ìlànà Sẹ̀lẹ̀ kọ́ ló sọ pé kí ènìyàn máa fẹ́ ìyàwó méjì o.
A jẹ́ wípé olùṣọ́ ní ṣe, àwọn Sẹ̀lẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn.
Hallelujah. Ẹ̀sìn.
Èmi àti ń lónìí, a jẹ́ pé àwọn Sẹ̀lẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn.
Ẹ olóòtú, kì í ṣe àwọn Sẹ̀lẹ̀ máa ní ẹni tó Ẹ má jà fò.
Ṣé ká fò? Ṣé ká fò? Bíi ti bò, torí tá a bá fò, gbogbo àgbáyé ọmọ wò wá.
Hallelujah, olóòtú. Ṣe rí, ìlànà Sẹ̀lẹ̀ ò sọ fún ẹ pé o gbọ́dọ̀ fẹ́yàwó méjì, ṣùgbọ́n ṣe rí, ẹlòmíì ló mọ nǹkan tó face nínú marriage.
Bíi ti báwo?
No, marriage oníkálukú oníkálukú. Ẹ wo bí àwọn olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ báyìí, màá sáré yà síbẹ̀. Olùṣọ́ Sẹ̀lẹ̀ àbí wòlíì, tẹ́ bá lọ ṣàkíyèsí, pàápàá jùlọ àwọn wòlíì, tí wòlíì bá jẹ́ wòlíì ọkùnrin, tí ò bá ṣọ́ra, bóyá ló lè lórí obìnrin.
Bíi ti báwo?
Torí àwọn ogun àti àwọn àṣírí tó ń tú látọwọ́ ẹ̀, wọ́n á fi nǹkan kan kí. Bákan náà ló dẹ̀ jẹ́ pé wòlíì obìnrin nísẹ̀lẹ̀, tẹ́ bá lọ wò dáadáa, ẹ̀sà, tí ò bá ṣọ́ra, kò lè dúró lé ọkọ.
Ha, bíi ti báwo?
So wọ́n á wá máa gbìyànjú pé ok, bóyá mo sì lè rí mú, bóyá mo lè rí mú, bóyá mo lè rí mú. Ṣùgbọ́n ìlànà Sẹ̀lẹ̀ kọ́ ló sọ pé ká fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin o.
Ṣùgbọ́n ẹ̀ tí ì dá ìbéèrè mi.
Ok.
Ìbéèrè mi tẹ̀ tí ì dá ni wípé ẹni tẹ́ bá ka kinní yẹn lórí ọ̀tà, mo ní sọ́kọ kan, ìyàwó kan wà ń bẹ̀.
Màá screenshot yìí.
Ẹ mọ̀ Nígbà tó bá wà wà ń bẹ̀, wáì tí olùṣọ́mọ́ fi fẹ́ méjì, mẹ́ta?
Video. Mo sọ̀rọ̀ kan ní kí ló dé tí wọn kì í ṣe wedding ní Sẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ti dá yín lò, mo ní ohun tó wà bẹ́ẹ̀ Ní pé òfin yẹn lágbára, ní pé torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ fi ń sá fún wedding Sẹ̀lẹ̀.
Òfin wọn lágbára.
Ṣùgbọ́n wedding Sẹ̀lẹ̀ ló dẹ̀ dùn jù.
Ẹ wojú mi dáadáa. Ẹ jẹ́ kí ẹ rẹ́rìn sí kámẹ́rà.
Mò ń wò yín báyìí. Mo rẹ́rìn, olóòtú.
Bàbá, ṣẹ́yìn ṣe?
Ṣé wedding?
Wedding nínú Sẹ̀lẹ̀.
Sẹ̀lẹ̀, mi ò ṣe wedding Sẹ̀lẹ̀.
Kí ló dé?
Ẹ ṣe ẹ ìgbà táwa ṣe wedding tá a ṣe tiwa mọ̀ mí mọ̀ ẹ sọ pé kì í ṣe gbìyànjú lágbára.
Introduction, introduction.
Ẹ kì í ṣe gbìyànjú lágbára wedding. Then ohun tá à ń sọ, ìyàwó náà ń sin àwọn èèyàn, ẹ̀ṣẹ̀ ń rí wa, ẹ̀ṣẹ̀ ń jẹ́ orí ọ̀fẹ́ ìpè ní inú làálàá, inú ìdààmú, àìríjà ìrírí Láti ń ṣiṣẹ́ Olúwa ń gbà yẹn.
àìsí.
Wà á dúpẹ́ lónìí pé Ọlọ́run padà sọ wá dé yìí.
Ṣáwọn èèyàn ti ṣe wedding rẹ̀ ní church yìí?
A ti ṣe wedding ṣọ́ọ̀ṣì.
Yóò tún tó rìn mélòó?
Ah, wedding tá a ti ṣe ṣọ́ọ̀ṣì, a ti tó mẹ́rin, ṣùgbọ́n jọ iye a ti ṣe wedding mẹ́rin, ẹ gbọ́ mi, ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì ti pé 13 years. A dẹ̀ ṣe wedding mẹ́rin pé.
Kí ló dé?
Ó a ti sọ fún yín, olóòtú, ẹ tún padà sẹ́yìn. Wedding Celestial, ó gbọ́dọ̀ rú òfin ẹ̀. Tó bá rú òfin ẹ̀, no, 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 you must face the penalty.
Ẹ wojú mi dáadáa. Níjọ́ wo lẹ ní lẹ́tí ní là kọjá tó pọ̀ jùlọ? Ah, tó jẹ́ pé omi fẹ́ jábọ́ lójú yín láti gbà tẹ́ ti wà nínú ìjọ Celestial, tẹ́ ti jẹ́ olùṣọ́?
A lè kà tán.
Bíi ti báwo?
Olóòtú.
Ọjọ́ wo ló le jù?
Tá a bá ní ká máa kà, kámẹ́rà yín á full.
Torí tá a bá ní ká wò ó, kò sí bójú sánmù ó ṣe dúdú tí ò ní sí funfun kan bẹ́ẹ̀.
Ẹ ṣe, ògo ni fún Jésù lókè ọ̀run. Kò sí bẹ́ẹ̀ yẹn á ṣe wà, ìwọ tó bá ti pe ara ẹ̀, tó bá ti jẹ́ pé Ọlọ́run ló pè ẹ́, wà á ní àwọn àlàkọjá. Orin Sẹ̀lẹ̀ kan sọ pé àgbélébù Jésù ó dùn, ó tún korò.
Kòrò.
Ẹ gbọ́ mi, ó ní àyàfi ẹni tí Olúwa bá pè, àyàfi ẹni tó bá rán níṣẹ́. Ẹ sà, ìdojúkọ pọ̀, ìdojúkọ pọ̀. Tá bá ní ká máa sọ, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́ ni o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Àníṣaláì mẹ́nubà díẹ̀. Ìlú Ọ̀rẹ́ tí mo wà lónìí, ìlú Ọ̀rẹ́ tí mo wà lónìí, nígbà tí mo dé ìlú Ọ̀rẹ́ yìí ní 14 years ago, tó transfer mi wá sílùú Ọ̀rẹ́, ọ̀kadà tí mo gbé wá ní kí n kàn sọ ti ìlú yìí ni o. Ọ̀kadà yẹn gbà yẹn TVS. Ọ̀kadà yẹn wá bàjẹ́, ó ní engine fault. Ọ̀kadà wo náà ni tí mo ti lẹ táǹkì ẹ lẹ táǹkì ẹ, mo ti fi Araldite lẹ, mo ti lẹ́lẹ́ gbà tó yá, ọṣẹ lókù tó ń gbà gbogbo Araldite mu. So ó wá ní fault, mo wá gbé lọ sí ilé mẹkáníìkì, ẹ bá mi ṣe. Wọ́n ti tú kalẹ̀ tí má ti débẹ̀, torí pé mo sọ pé kọ́ máa bá mi wá ring kan sábà mi fà sí, kọ́ bá mi wá piston àlòkù. Nígbà tí máa débẹ̀ ìjọ yẹn, ọgbà ẹ̀ bá mi ṣe kínní ni àtèmi o àti ọ̀kadà tó ti yọ ẹ́ńjìn ẹ̀ o, bó ṣe tì mí nìyẹn. Bó ṣe wọ́n pe báǹkì kan ní Wema Bank, ó tì mí fóònù síbẹ̀ pé kó rí burúkú yín lẹ́yìn olóṣì, ẹ̀yìn olórí burúkú yìí, kí ni ọ̀tọ́ lọ́wọ́ bá pè yín.
Ẹ lọ wá sẹ́sì.
Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Omi bọ́ lójú mi lọ́jọ́ yẹn. Àlàkọjá pọ̀ bọ́, adúpẹ́ lónìí. After àlàkọjá yẹn, mo ti lò 29 car.
29 cars.
Mo ti lo mọ́tò 29. So we thank God ṣá.
Tẹ bá wò dáadáa, ń jọ òun nínú yín dùn jù lọ rí?
Ìjọ tínú mi dùn jù.
Tẹkàn rẹ́rìn, tẹ wá wò pé, ah, Ọlọ́run ló ní kí n jẹ́ olùṣọ́ níṣẹ̀lẹ̀.
Ah, àwọn èèyàn múnú mi dùn dáadáa, gbogbo àwọn ọmọ ìjọ mi àtàwọn èèyàn káàkiri káàkiri, wọ́n múnú mi dùn, ṣùgbọ́n ọjọ́ tí inú mi dùn tí mo sunkún ní 2022, 2022, mo fẹ́ ṣe birthday, máa ṣe birthday ní October 28, àti ṣe birthday yẹn níjọ́ Friday. Mo kàn máa kẹ̀, àwọn èèyàn náà ló máa ń ṣe fún mi, but ọjọ́ wa bọ́ síjọ́ Sunday, mo kàn ṣàdédé rí àwọn olórin ńláńlá ní Cele tí wọ́n wá ń kọrin fún mi.
Tí wọ́n wá ń kọrin fún yín. Jẹ́ kí n bá yín clip, ẹ mọ́ sọ̀rọ̀ yín lọ, bàbá.
So mo kàn rí àwọn olórin yẹn, mo sáré tẹ́lómi tán dé, ah, kí lẹ wá ṣe ń bí ìmí ní àwọn wá kọrin ní Ìrèlè, ìmí ní Oǹdó, wá wò pé kóun tó padà sékòó, time á ti lọ, pé òun ní kóun kú wá ṣe service ń bì. Mo kàn béèrè pé bo ni Messiah wà. Mo sáré olórin ńláńlá mẹ́ta. Ó kí adé ń ṣẹ̀sìn lọ, àti mo kàn máa rí tó di pé mo ní a fẹ́ gbọpẹ́ o, dẹ̀yìn mi náà fẹ́ ṣọpẹ́ bẹ́ẹ̀ de o tí mo ṣe o. Mo kàn rí bí àwọn èèyàn ṣe wọlé pẹ̀lú mọ́tò, wọ́n invite olórin ńláńlá. Lẹ́yìn ẹ̀hún tí mo wá rí jọ yẹn tó pa mí lẹ́kún, tó dẹ̀ múnú mi dùn jù pé, ah, ṣé pé Ọlọ́run sì lè ṣe báyìí fún mi nínú iṣẹ́ Olúwa pẹ̀lú àlàkọjá, pé àṣé ògo yìí ni àwọn èèyàn rí tó fi gbógun tì mí nígbà yìí.
Ó gbógun tì yín.
Ìlú Ọ̀rẹ́ yìí mo fèsì ogun. Hallelujah. Mo wá bí mo ṣe ń ṣọpẹ́ bọ̀, mo sáré ọkùnrin kìíní gbé owó, ìkejì gbé owó. Níjọ́ yẹn, èèyàn méjì ṣoṣo wọ́n ná 3.9 million fún mi lórí ìdúró pẹ̀lú new note, 500, one 1,000. Àwọn méjì ló invite olórin tán ní àwọn fẹ́ ṣe surprise fún mi. Bàtà wá ṣe tán náà, wá ní àwọn làwọn pé àwọn olórin yẹn páwọn ṣe surprise fún mi ni. Máa wò pé, ah, ṣé pé èmi náà lè rí irú nǹkan báyìí láyé mi? Lóòótọ́, I see a lot of money, mo ti rí millions, but ìyẹn surprise ni.
Surprise.
Ó Bíbélì dẹ̀ sọ pé the anointing that you did not celebrate cannot work for you. Mo rí pé ṣé pé àwọn èèyàn tí wọ́n mọ iyì pè mí tó tó báyìí yí pé wọ́n wà. Mo fojú view oye tán sáré náà sí bẹ́ẹ̀dì yẹn jọ yẹn, over ₦5 million, but we thank God. Ìgbà kan dẹ̀ ní a ò rí jẹ, a ò rí mu nínú ẹ̀.
Ṣé lóòótọ́ làwọn yahoo boy máa appreciate Celestial?
Yahoo boy?
Bẹ́ẹ̀ ni, àwọn yahoo boys.
Àwọn
Ìbéèrè tí mò ń béèrè, mo fẹ́ kẹ́ ẹ dáhùn ni. Ó níbi Ṣé lóòótọ́ náà máa appreciate ní Celestial?
Yahoo boy.
Torí wọ́n ní àwọn olùṣọ́ Celestial, wọ́n ní wọ́n gbóná gan.
Wọ́n máa ń ṣiṣẹ́
Bẹ́ẹ̀ ni, fáwọn yahoo boy, torí wọ́n ń gbọ́ mi o, gbogbo wọn náà ń gbọ́ wa.
Hallelujah. Kò sí anybody tó dé Cele tí ò ní rí tiẹ̀ ṣe. Ẹ lọ wo àwọn Nollywood actor wa, ọ̀pọ̀lọpọ̀ wọn sì gbọ́dọ̀ wà.
Celestial ni.
Ẹ lọ wo àwọn gómìnà.
Fúnkẹ́ Akíndélé.
Ẹ sà. Kò tiẹ̀ síwọ́ tó fẹ́ ṣoríire láyé, wà dé Cele.
Celestial ni. Àjọṣepọ̀ wo ló wà láàrin yín àti Genesis?
Genesis Global?
Torí mo mọ̀ pé ẹ mọ̀.
Mo mọ Genesis Global.
Àjọṣepọ̀ wo ló wà láàrin?
Mo mọ Genesis Global, but ohun kan tó wà ń bẹ̀ ni pé èmi ò wòlíì Samson Adéníyì, mo ní issue kan.
Bí ti báwo?
Torí pé mo mọ ọ̀la mi. Hallelujah. Mo believe pé mo lè build ara mi láì fèèyàn dìde.
Bí ti báwo?
Hallelujah. Ẹ̀gbọ́n, ẹni àjọṣepọ̀ ló wà. Kò sí àjọṣepọ̀ kankan láàrin mi àti Genesis. Àwọn èèyàn gan máa ń sọ pé àjọra gan.
Tẹ́lẹ̀ bá ti máa dé program wọn ni yé ẹni yìí jọ Genesis, iye style kan náà jọ ń gẹ̀, irun kan náà jọ ń gẹ̀, wọ́n jọra o, kìnìkan kìnìkan. Mo mọ̀, mo dẹ̀ mọ̀ pé Genesis Global mọ̀ mí, torí at least tó bá sọ pé ní social media, èmi náà mo trend níwọ̀nba díẹ̀. So ó mọ̀ mí, mo believe pé ó mọ̀ mí, but kò sí àjọṣepọ̀ kankan.
Ṣé ní aláwòkọ́ṣe nínú Celestial tẹ́ ń wo gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Bíi Mentor.
Bẹ́ẹ̀ni, sọ wà.
God bless you, God bless you. Mo ní mentor, mo ní mentor. Mentor tí mo ní wà nílùú Ìbàdàn, tí mo dẹ̀ ti ń wo àwòkọ́ṣe ẹ̀ látọjọ́ pípẹ́. Bàbá mi, Venerable Superior Prophet Bukuyi Ojo, Epsiba Cathedral ní Alákíá.
Fcba. Ọmọ ìlú kan náà ni wá.
Ẹ bàbá Epsiba, mentor mi ni, tí mi ò dẹ̀ lè fi ṣeré.
Òjò kúrè.
So mentor mi ni, mi dẹ̀ lè fi bàbá ṣeré. Mo ṣì wà pẹ̀lú wọn lọ́sẹ̀ 3 sẹ́yìn. So ó ní mentor kan ṣoṣo tí mo ní ní Sẹ̀lẹ̀.
Ó níbi tí mò ń lọ o. Ṣé olórin wo lẹ fẹ́ràn jù ń ṣẹlẹ̀?
Ah, èmi gangan ni daddy music yìí.
Olórin wo lẹ fẹ́ràn fún ṣẹlẹ̀ tẹ́ like, tẹ́ gbé fún Tẹ́ gbé fún ní Celestial?
Tí mo like. Gbogbo olórin ni mo like o. Gbogbo olórin tó wà Sẹ̀lẹ̀ yìí, kò sí olórin tí mi ò like, ṣùgbọ́n olórin kan wà tí mi ì lè fi ṣeré.
Ta ni?
Gbogbo olórin tó wà Sẹ̀lẹ̀, ṣé Mẹ́gà ni mo fẹ́ ní mi ò like ni? Ṣé Saint Janet ni? Ṣé Esther Ìgbẹ́kẹ̀lé ni? Kò sí olórin tí mi ò like. Aláyọ̀ ni mo fẹ́ ní mi ò like ni? Ṣùgbọ́n olórin kan wà tó yẹ pé mi ò fi ṣeré, òun ni Ambassador Ṣẹ́gun Nabi.
Kí ló dé?
Ah, ẹja bo bẹ̀ yẹn.
Wọ́n ló ti wá bí rí.
No, ẹja bo bẹ̀ yẹn.
Ó dà.
Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé bí ayé bá ń jẹ́ ayé, tí bá sì wà, tí ìpè mí dẹ̀ sì ń fọhùn síbẹ̀, Nábì ò ní jábọ́ lórúkọ Jésù.
Ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè. Wọ́n ní láti ìgbà tí bàbá àrà ti kú, wọ́n ní kò sí ògo orin gidi tó dàbí bàbá àrà mọ́ níṣẹ̀lẹ̀. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ dá ìbéèrè yìí ni. Láti ìgbà tí bàbá àrà ti kú, wọ́n ní kò sí ògo orin, ògo olórin tó dàbí bàbá àrà mọ́.
Olóòtú.
Wọ́n tún wá ní kò sí ògo kankan tó jẹ́ olórin ńlá mọ́ níṣẹ̀lẹ̀. Wọ́n ní gbogbo àwọn olórin yòókù tó wà níṣẹ̀lẹ̀, olórin ayé ni wọ́n. Mo fẹ́ kẹ́ tú gbogbo ẹnu sọ̀rọ̀.
Ògo pọ̀ ń ṣẹlẹ̀.
Wọ́n wá láti ìgbà tí bàbá àrà ti kú, ẹ máàkì ti bàbá àrà.
Hallelujah. Ṣẹ́rí bàbá àrà, Bukola
Ọlọ́mọlà.
Ẹ̀gbọ́n náà jẹ́ sí mi. Torí reason ni pé Ìjẹ̀ṣà ni sáà pé Ìjẹ̀ṣà ni mí.
Ìjẹ̀ṣà ni wọ́n.
Ilé àwọn bàbá àrà, ilé mẹ́ta ló là wọ́n sílé tiwa.
Sílẹ̀ tí yín.
Ṣẹ́ gbọ́ mi? Ìjẹ̀ṣà ni, ṣùgbọ́n lóòótọ́ nígbà tí bàbá àrà wà láyé, ó lo ògo yẹn. Ẹ gbọ́ mi sà? Ṣùgbọ́n lẹ́yìn tí bàbá àrà kú tán, àwọn ògo dìde. Ṣé Mẹ́gà la fẹ́ sọ pé kò lógo ni? Ohun tí bàbá àrà ò ṣe nígbà tó wà láyé, Mẹ́gà ṣe.
Bíi ti báwo? Torí ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò sólórin ẹ̀mí kankan mọ́ ní sẹ̀lẹ̀.
Olórin ẹ̀mí.
Ẹ dákọ̀ mẹ́ta.
Ó dà, ẹ jẹ́.
Ṣé lóòótọ́ wá ni pé kò sí olórin ẹ̀mí kankan mọ́ ní Celestial?
Hallelujah.
Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kí gbogbo àwọn èèyàn gbọ́, torí bàbá àlùkò ọmọ wò wá o.
Ẹ gbọ́ mi, olórin ẹ̀mí wà. Ṣé bàbá àlùkò àbí?
Ah, wòlíì ni wọ́n, wọ́n mọ̀ wò wá.
Ta ni bàbá àlùkò?
Bàbá àlùkò nísẹ̀lẹ̀.
Ṣé tó máa tó ṣe wàásù?
Bẹ́ẹ̀ ni.
Wòlíì ni Bàbá àlùkò yìí ṣe wòlíì o, mo fẹ́ kẹ́ gbé mi dáadáa.
wọ́n mọ̀ wò wá. Ah, kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Oníwàásù ni àlùkò.
Kí ló tẹ́ fi sọ pé wọ́n ṣe ń ṣe wòlíì?
Mo ní bàbá àlùkò yìí ṣe wòlíì.
Sáwọn èèyàn ò sí ní máa tako yìí.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀bùn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Hallelujah. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín, ẹ má bínú, mo fẹ́ béèrè béèrè. Ẹ ní bàbá àlùkò a máa wò pé wọ́n sọ pé kò sí olórin ẹ̀mí nísẹ̀lẹ̀. Ṣé bàbá àlùkò ló sọ bẹ́ẹ̀?
Rárá, mo ní bàbá àlùkò ọmọ wò ní tẹ́ bá sọ pé olórin ẹ̀mí mọ̀ wá ń ṣẹlẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ẹ ṣe rí, olórin ẹ̀mí wà ń ṣẹlẹ̀.
Ẹ dákọ méjì.
Ó dẹ̀ olórin ẹ̀mí tí ẹ pọ̀ gidi.
Ẹ dákọ méjì.
Hallelujah. Ẹ máa dá yín lò báyìí, ṣùgbọ́n màá wá tó kọ́kọ́ sáré, màá sáré yà yín lẹ́nu. Ìpè ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Dáàsà Bíbélì sọ pé tí ẹnìkan bá sọ pé òun ò sin ọmọ, òun á gbé òkúta dìde Láti olórin ẹ̀mí kan wà ṣẹlẹ̀ báyìí tó ń trend, tó ń trend.
láti mọ.
Olórin pọ̀ o, ṣùgbọ́n kí nǹkan sáré mẹ́nu bà tiẹ̀, King Ṣẹ́gun Ajídára.
Bíi ti báwo?
Ẹ rí pé bàbá àrà style ló ń kọ.
Sọmọ Celestial ni.
Ẹ máa gbọ́ mi, ẹni sùúrù. Ṣe rí pé bàbá àrà style ló ń kọ? Tí ó bá mú bàbá àrà bí eléyìí, ẹ wò pé bí bàbá àrà gẹ́gẹ́. Kò dẹ̀ tí ì wọ Sẹ̀lẹ̀ nígbà tí bàbá àrà wà láyé.
Kérúbì ló wà.
Kò í ṣe kérúbù gan, CAC ni àwọn Pentecostal ni.
Ọmọ bóni, ọmọ CAC.
Bàbá King Ajídára fúnra ẹ̀ gan, pastor ni.
Pásítọ̀ ni.
Pastor CAC Pentecostal ni. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀, nígbà tí wọ́n ní kò sólórin ẹ̀mí ní Sẹ̀lẹ̀ mọ́, ọgbà tí bàbá àrà sì wà láyé, King Ajídára ò tí ì wọ Sẹ̀lẹ̀.
Kò tí ì débẹ̀.
Hallelujah.
Bẹ́ẹ̀ni.
Torí asúmọ́ra dáadáa tá a lè máa ń sọ̀rọ̀, but mo kàn sáré yà síbẹ̀ yẹn, olórin ẹ̀mí pọ̀ ṣúà.
Ẹ dákọ méjì, ẹ tó dákọ ẹyọ kan sí.
Olórin ẹ̀mí wà ń ṣẹlẹ̀.
Ẹ dákun, ẹnìkan sí.
Ṣé tó jẹ́ olórin Àbí tó lò?
Olórin ẹ̀mí. Olórin ẹ̀mí tó ń kọrin fẹ́mi, tó ń kọrin ẹ̀mí gidi bíi bàbá àrà.
Tó ń kọrin ẹ̀mí.
Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ronú yóò ìrònú pìwàdà ó sì wà.
Ìrònú pìwàdà wa. King Ajídára ńkọ́?
Ẹ kúrò tẹ̀ fi dákọ̀ Ṣẹ́gun Nábì.
Ẹ mò ń bọ̀.
Àbí ti bò ẹ ti mọ̀ pé kì í ṣe olórin ẹ̀mí. Gbogbo àgbáyé ń wò wá.
Ṣẹ́gun Nábì.
Ẹ ṣé olórin ẹ̀mí ni?
Olórin ẹ̀mí ni.
Bíi ti àbò olórin fàájì.
Hallelujah.
Hallelujah.
Ṣe rí, kò sẹ́ni tó máa wà. Ẹ wo Mẹ́gà, sólórin ẹ̀mí ni Mẹ́gà bí sólórin?
Olórin ayé ni.
Irọ́ lẹ pa sí.
Èmi ni mẹ́gà bọ̀bọ̀.
Ẹ gbọ́ mi, tí Mẹ́gà bá wà nínú ṣọ́ọ̀ṣì, tẹ bá pè fún orin ẹ̀mí, tí Mẹ́gà bá bẹ̀rẹ̀ orin ìsọjí, ìmísí àsọ̀kalẹ̀. Ohun bí tán bá ti dé, tán bá ti wo ohun tó wà ń bẹ̀, òun náà máa múlẹ̀.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé kò sẹ́ni tó dàbí bàbá àrà mọ́.
Hallelujah.
Mo fẹ́ kẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá àrà lo ògo ẹ̀ nígbà tó wà láyé.
Wọ́n nígbà tí bàbá àrà ti kú náà ni ògo orin sẹ̀lẹ̀ ti kú, tó jẹ́ àwọn ẹlẹ́mìí, tó jẹ́ àwọn orin ẹ̀mí.
Orin sẹ̀, orin bàbá àrà kọ́ lórin ẹ̀mí ìṣẹ̀lẹ̀ o.
Bíi ti bò ó, gbogbo àwọn èèyàn mọ̀ kiri mọ̀ criticize yín.
Hallelujah. Bàbá àrà kọ orin tiẹ̀ ni, kì í ṣe orin ẹ̀mí ìṣẹ̀lẹ̀.
Bíi bò ó.
Tẹ bá fẹ́, inú mi dùn pé ìyàwó yẹn ní ọmọ ìṣẹ̀lẹ̀ ni.
Ẹ̀mí ọ̀run wá o.
O kò sí nínú orin, kò sí nínú ìwé orin wa.
Mo mọ̀.
Tẹ máa gbọ́ mi, tẹ bá fẹ́ gbọ́ orin ẹ̀mí, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sani wa, àwọn oríṣiríṣi orin wà, òun là ń kọ tí mi sì fi ń sọ̀kalẹ̀. Orin ẹ̀mí wà ń ṣẹlẹ̀ o, tó kún bẹ̀ tí ò tí àti ìlò débì kan.
Ọ̀pọ̀lọpọ̀ wọn wá sọ pé kò sáànù ń ṣẹlẹ̀ mọ́.
Àánú?
Gbà bẹ́ẹ̀ ni, wọ́n lá ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò sáànù kankan mọ́ ń ṣẹlẹ̀.
Yí pé kò sí iṣẹ́ àánú bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sí kankan mọ́.
Ẹ kí làwọn gómìnà àtàwọn senator yẹn àti gbogbo àwọn eléré orí ìtàgé, gbogbo àwọn Nollywood actor, gbogbo everybody wọn yẹn, àwọn hip hop artist, kí ni wọ́n wà lọ ṣẹlẹ̀ nígbà tí ó sáànù bẹ́ẹ̀? Kí ni wọ́n wà lọ bẹ̀? Ẹ sà, ìjọ Celestial kò sórí ọ̀fẹ́ tó tó.
Ọ̀dà, ẹja wa sọ̀rọ̀. Kí ló dé tí Celestial òkè fi wọ bàtà? Ó níbi tí mò ń lọ.
Oníkálukú ló ní ìlànà tiẹ̀. A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Sẹ̀lẹ̀ ò kí ń lo kándù dúdú, kì í lo pupa.
Àwọn kan ń lò ó.
Kì í ṣe Sẹ̀lẹ̀ nìyẹn, olóòtú. Àwọn Celestial ò kí ń lò ju ìmọ́lẹ̀ funfun.
Àwọn èèyàn mọ̀ bú yín lórí social media yìí.
Mo ní Sẹ̀lẹ̀ ò kí ń lo ìmọ́lẹ̀ dúdú, a ò dẹ̀ kí ń lo pupa. Olùṣọ́ àgùntàn tó bá fẹ́ jáde tó jọmọ Sẹ̀lẹ̀, kó jáde tán fún mi pé irọ́ ni mo pa o.
Ọ̀dà,
Àwọn ń lò ó. Máa béèrè pé boná ti rí ìlànà tiẹ̀.
Kí náà ń pè lájòkú ṣẹlẹ̀?
Àṣírí pẹpẹ nìyẹn, òun lẹ tún béèrè.
Ó tún wà lọ́tọ̀.
Àṣírí pẹpẹ, kò sóhun tó wà níbẹ̀ tó a ò ní hiding or hidden secret kankan ní Celestial. Àjókù Sẹ̀lẹ̀, candle tá a fi tanná sí pẹpẹ, tó fi gbàdúrà, tí wọ́n ti kọrin ẹ̀mí, tí mi sì ti sọ̀kalẹ̀ sí lórí àjókù ẹ̀, òun náà pè lájókù. Kò sí nǹkan kan tó special mẹ́. Sẹ́rí ìjọ Celestial kì í ṣe cultist.
Bí ti báwo?
Kì í ṣe ohun tó jẹ́ pé àwọn ènìyàn ò lè mọ àṣírí tó wà mẹ́. Kò sí àṣírí kan tó pamọ́ mẹ́.
Àwọn kan lẹ̀ tètè máa ń bínú.
Ṣáwọn ọmọ Sẹ̀lẹ̀?
Ẹ̀yin Ẹ̀yin gángan, wọ́n lẹ̀ tètè máa ń bínú.
Tó máa ń tètè bínú.
Kí ló fà á?
Wòlíì ní mí.
Kí ló fà á?
Mo ní wòlíì ní mí. Ṣẹ́rí, wòlíì ò kì í ní sùúrù, olùṣàgùtàn ló máa ní sùúrù jù. Tí ẹ̀mí wòlíì bá gbé wòlíì wọ̀, tẹ bá ń wo wòlíì báyìí nílé súnmọ́. Ṣùgbọ́n gbà mí dẹ̀ tún ní tẹ́mi olùṣàgùtàn bá gbé ọ kán sọ̀rọ̀ jù ẹ̀ lọ, wá ṣe jẹ́jẹ́.
Ṣé lóòótọ́ ni àwọn wòlíì Celestial máa ń wẹjú? Ẹ ti gbọ́ rí.
Ẹ̀yin lẹ́mọ bí tẹ́tí.
Ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́rọ̀ yìí rí.
Bọ̀ wòlíì Sẹ̀lẹ̀, A fún wa ní orí ọ̀fẹ́.
Ẹ ti gbọ́ rí.
Tán bá wo gbogbo àwọn ìjọ káàkiri, Celestial ló lórí ọ̀fẹ́ láti gba ẹ̀bùn easily jù.
Bí ti báwo?
Tẹ bá rí àwọn kérúbù tí wọ́n bá bẹ̀rẹ̀ ní tiwọn, ẹ rí bọ́n ṣe bó ṣe máa lọ níbi, wọ́n lè di Báìbù mú odidi one hour, wọ́n lè ṣe bọ̀. Celestial, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, ìmísí ti bà lé wọn nìyẹn. Lẹ́yìn ẹ̀, Olúwa dẹ̀ ti bá Ọlọ́run ṣọba ṣe kíni, ó ti ń ṣiṣẹ́ lọ.
Ṣé lóòótọ́ ni wọ́n máa ń wẹjú?
Olùṣọ́ tó bá wẹjú àbí wòlíì Sẹ̀lẹ̀ tó bá tẹ́ bá ló wẹjú, Ọlọ́run ò pé.
Ṣé ẹ ti gbọ́ rí?
Torí ohun tó fẹ́ ṣiṣẹ́ wà nù pẹpẹ, ìmọ́lẹ̀ kan tá à ń lò yẹn, funfun yẹn, àti pẹpẹ tá a fẹ́ kọjú sí fi ṣọ́nà yẹn, òun ló máa tan ìmọ́lẹ̀ ìrìn àjò ẹni yẹn. Wòlíì tó bá lòun lọ wẹjú kì í ṣe wòlíì Sẹ̀lẹ̀, ó lọ wá gbára mọ́dì sóònù ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wo kinní kan. Obìnrin ó ṣẹ̀ṣẹ̀ ní ìbálòpọ̀ tán, yóò sì wọ̀jọ́ ṣẹlẹ̀, yóò dẹ̀ tó máa mẹ́mìí.
Hallelujah.
Hallelujah.
Bó lẹ́yìn ṣe mọ̀ pé wọ́n ní ìbálòpọ̀ tán?
Bàbá, mo ń béèrè béèrè ní tiyín ní láti dáhùn.
Ṣe rí, olóòtú, ṣe rí, tán bá ní ìjọ tó ní ọ̀tá jù láyé yìí, tí wọ́n gbógun ti jù, tí àwọn ènìyàn ò fẹ́ kó dúró, Celestial ni.
Bíi ti báwo?
Hallelujah.
Hallelujah.
Celestial yìí, nígbà táwa wà ní kékeré, wàá gbọ́ ee Sẹ̀lẹ̀ ejò náà sí o, ee Sẹ̀lẹ̀ bí eléyìí bí eléyìí ni o. But nígbà yẹn, wọn ò fẹ́ kí Sẹ̀lẹ̀ dúró. Nígbà yẹn, tó bá join Sẹ̀lẹ̀, gbogbo àwọn ará ilé ẹ̀ ló máa dọ̀tá ẹ̀.
Bíi ti báwo?
Wọn ló ti wá gbára lọ. Èyí Sẹ̀lẹ̀ ló ń lọ, ẹ má súnmọ́ mọ́ o, Sẹ̀lẹ̀ ló ń lọ, ẹ má súnmọ́ mọ́ o. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ ní pé agbára tó wà nínú ìjọ yìí láti ọ̀dọ̀ Ọlọ́run.
Wà ní lọ́fíńdà sẹ̀lẹ̀. Lọ́fíńdà sẹ̀lẹ̀.
Yes, ẹ̀ ń gbọ́ mi báyìí. Ṣùgbọ́n ṣẹ́ rí wípé ọmọ Sẹ̀lẹ̀ ó máa jọ níbálòpọ̀ tán, àwọn oní ṣọ́ọ̀ṣì ẹ̀mí máa lò, another topic ní, ṣùgbọ́n màá kàn sọ díẹ̀ fún yín. Ohun tó lọ lo èyí tẹ́mi lò tán, tó lọ bọ́bìnrin sùn, àbọ̀ tó bọ́kùnrin sùn, àbọ̀ bọ́bìnrin sùn, tó wọnú ṣọ́ọ̀ṣì tẹ́mi lò ní ìgbà tí àwa yìí wà tí a ẹ̀ṣẹ̀ ń gba ẹ̀mí, tá máa ń lo ẹ̀sìn wòlíì, tá máa ń ṣe gbogbo ẹ̀, tó o bá ṣe àgbèrè àbó ṣe nǹkan tí ò tọ́ tó.
Olùṣọ́, tẹ bá wò dáadáa, ṣé kéèyàn jẹ́ olùṣọ́ nínú ìjọ Celestial Church, ṣé kódà kó gba Ifá ni?
Olóòtú.
Torí wọ́n láwọn olùṣọ́ kan, wọ́n ní wọ́n máa ń gba Ifá àfi tí wọ́n bá ń parọ́ lókù.
Mo ẹsẹ̀ rí àwọn èèyàn má máa pè wọ́n lólùṣọ́sẹ́.
Àti kí ni ká pè wọ́n?
I stand on my word. Wọ́n ṣe olùṣọ́, Ọlọ́run ò pè wọ́n, àwọn náà pera wọn.
Ah, bíi ti báwo?
Ṣé mi gbafá ni? So tó bá ti mú mi tí mi ò gbafá, so tọ́lọ́run dẹ̀ ń lò mí, tọ́lọ́run dẹ̀ yọ̀ǹda tí mo ṣe gbogbo tí mo ṣe, olùṣọ́ tó bá gbafá, Ọlọ́run ò pè é.
Ṣé tó Bíi ti báwo? Ṣé fáwọn
A ò lè ránṣẹ́ Olúwa lọ́wọ́. Ẹ rántí àpótí ẹ̀rí àti Wúsà ni. Àpótí ẹ̀rí yìí ṣe àpótí ikú. Tó bá jẹ́ àpótí ikú, ibi tó ti ń gbé bọ̀ yẹn bẹ̀lẹ́ ọkọ ti pa wọ́n. Ó yẹ kó pa àwọn ọ̀tá yẹn, àwọn ó yẹ kó pa káwọn ọmọ Ísírẹ́lì tó lọ gbé. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ní pé Olúwa fi àpótí ẹ̀rí, ó fi pòwe ni. Àpótí ẹ̀rí wọ́n ń gbé bọ̀ wà lórí ẹṣin, inú everybody ń dùn pé à jàgínní yòdò, àwọn tó sọnù ní Ísírẹ́lì Ọlọ́run ti dá padà, ògo Ísírẹ́lì Ọlọ́run ti dá padà. Òkè ńgbà tó wọ́n ẹṣin fò sókè, ó tún balẹ̀ padà, àpótí ẹ̀rí fì, ó fẹ́ ṣubú. Úsà, ìdùnnú ló jẹ́ kí Úsà sáré gbé o. Úsà náwó sí pé ẹ́ àpótí ẹ̀rí ò gbọ́dọ̀ ṣubú. Ó náwó sí, ó dẹ̀ ṣubú lulẹ̀, ó kú. Ṣé Bíbélì sọ fún apá àpótí ẹ̀rí ṣubú? Kò ṣubú. Ìtumọ̀ ẹ̀ ní pé a ò lè ran Ọlọ́run lọ́wọ́. Àwọn tó náwọn lọ ń gba afá, tó náwọn ń ṣàwo, ó wù wọ́n ní, Ọlọ́run ò pè wọ́n o.
Ṣáwọ̀ ọ̀dà ni.
Ní ìlànà ti Sẹ̀lẹ̀ o, lọ́dọ̀ tiwa kò lóhun tá a ní ṣe pẹ̀lú ẹ̀.
Ṣáà ti fi lọ yín rí?
Ẹ ìyẹn ti ṣẹlẹ̀ ní 2013.
Bó ló ṣe ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí gbogbo àgbáyé gbọ́ wa.
Ìyẹn ti ṣẹlẹ̀. Tó bá lọ wo fídíò mi tó go viral, lára àwọn fídíò mi, I have a lot of videos on social media, on Facebook and No, wọ́n dé náà ni wọ́n dẹ̀ ní pé àwọn ní káwọn invite mi, àwọn gbọ́ pé ẹ̀yìn church tí mo wà, mi ò tí ì ní ìjọba yìí, pé church tó gbé wa, that was 2013, wípé ẹ kí wọ́n á gbọ́ ẹgbẹ́ eléyìí tí mo wà church kan tí wọ́n mò ń ṣiṣẹ́ fúri olórí, wípé tí n bá wà nínú ẹgbẹ́ báyìí sí, màá ní tèmi, màá ṣe gbogbo ẹ̀.
Níjọ́ tó ṣẹlẹ̀, bó ló ṣe ṣẹlẹ̀?
Ẹ gbọ́ mi o, mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ dáadáa. Wòlíì Samson ló kọ mi ní ìparọ́, Ìjẹ̀ṣà ní mi rè. Ẹ gbọ́ mi dáadáa, mo ti fẹ́ wọ ẹgbẹ́ o.
Bóyì bò ó.
Nígbà yẹn mo ti fẹ́ wọ̀ torí mo wà nínú ìṣẹ́ àtìyà, ṣùgbọ́n nǹkan wá ṣẹlẹ̀ tó assist mi.
Bíi ti báwo?
Ní ìgbà yẹn, mo jẹ́ ẹni tó yẹ pé ìyà ń jẹ mí, ebi ń pa mí, ṣùgbọ́n mo máa ń neat.
Ṣùgbọ́n kò sówó.
Ṣùgbọ́n kò sówó. Mo wá wọ ẹni tó ní kí n wá wọ ẹgbẹ́, mo wá wọ aṣọ tó wọ̀. Mo rántí lọ́dún yẹn lọ́run, léèsì tó wọ̀. Mo wá rántí pé gbogbo ẹ̀ka lẹ́yìn mi fúnra mi wá dúró pé ṣé ẹni tó fẹ́ mú mi wọ ẹgbẹ́, mọ́tò wo ló gbé wá?
Kò sí.
So ẹgbẹ́ bá pé ó yẹ kó gbé mọ́tò gidi wá bí, ó yẹ kí àwọn ọlọ́pàá gáìdì ẹ̀ débi. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà wá, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tán wá, mi ò ráṣọ gidi lọ́rùn wọn. Mo á ní eléyìí ṣé ẹ sọ pé mi kankan fẹ́ lọ tira mi ọdún ẹgbẹ́ ìṣẹ́ ibẹ̀. Mo ti wá decide pé láyé mi ò wẹgbẹ́. 2013 ni wọ́n ní kí n wá wẹgbẹ́. Mo dẹ̀ rí àánú gbà nínú ìpè ní 2014.
Kò jura wọn, kò jìnnà síra wọn.
Láti 2014 yẹn, mi ò jábọ́ mọ́ṣá, ibi ò pa mí. 2013 yẹn, mò ń lo ọ̀kadà. Láti 2014 yẹn síbi, mo ti lo 29 car.
Ọ̀nà àtẹ̀wá ń yòó gẹ́gẹ́ lọ́lọ́run dé finally.
Similarly.
Bẹ́ẹ̀ ni, tó dé sínú ayé yín finally.
Mo sáà mọ̀ pé mo bára mi bẹ̀.
Àbí kò tí ì dé ni?
Ó sì ń lọ ni, mo ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ̀ no, pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí.
Ẹ sà, mo ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ṣé ẹgbẹ́ mi kọ́ ló ní ṣọ́ọ̀ṣì sí Canada tó ní káàkiri tó ń ṣe gbogbo ẹ̀. Mo ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Kọ́lọ̀ má jẹ́ kí n jọra mi lójú.
Ọ̀dà, kí ló lè bà yín lẹ́rù?
Tó lè bà mí lẹ́rù.
Táwa ní olùsọ Messiah, wọ́n sá lọ, wọ́n dẹ̀ kó, wọ́n wọ trainers, wọ́n wá ń sá lọ.
Ẹ Ọlọ́run má jẹ́ àrí.
Bíi ti bò.
Ọlọ́run má jẹ́ àrí o. Kò sí nǹkan tó wà nínú ìpè yìí wọ́n tó lè bà wá. Bí mo ṣe wà yìí, ikú ò bà mí lẹ́rù mọ́.
Kí ló dé?
Ohun àkọ́kọ́ ni pé mo máa ń sọ fáwọn ọmọ ìjọ mi wípé wọ́n tó bá lọ ẹ̀ṣẹ̀ fẹ́ pa mí, bàbí olùṣọ́ tó bá fẹ́ pa mí sí ọ̀rẹ́ èèyàn pamọ́, torí mo ti ní ipa nísẹ̀lẹ̀, mo dẹ̀ ti ní ipa láyé, mo ti bímọ, mo lórúkọ níwọ̀nba díẹ̀ nísẹ̀lẹ̀. Then mo kọ́ jọ kìíní, mo kọ́ kejì, mo kọ́ kẹta. Tẹ́ ẹ bá pa mí, ẹ̀ lè pa ìjọ yẹn. Ìjọ yẹn á wà títí ayé. Wọ́n á dẹ̀ máa sọ pé lágbájá báyìí ló ní ìjọ yìí. So sórí èèyàn pamọ́. Ṣùgbọ́n ohun kan péré tó lè bà mí lẹ́rù láyé tí mo rí pé ó lè bà mí lẹ́rù, Láyé tí mo lè ronú àbí mo lè sọ pé Olúwa ṣé ò pè mí mọ́ ni, bóyá mo wà nínú church ìjọ Sunday, mo wá ń gbé ẹ̀sìn pẹpẹ, mi ò rí èèyàn gbẹ́sìn mọ́, wá jẹ́ mi mo fẹ́ gbẹ́sìn, mo wá wẹ̀yìn, mi ò rọ́mọ ìjọ kankan mọ́ lẹ́yìn ìyẹn nìkan. Ṣùgbọ́n bí kú dé lónìí, kò bà mí lẹ́rù. Kò sí mo nínú iṣẹ́ Olúwa yìí, mo ti sìnkú ọmọ. Ọmọ ti kú mọ́ mi lọ́wọ́ níjọ́ Sunday, láàárọ̀ Sunday mo dẹ̀ ṣẹ̀sìn.
Lọ́jọ́ Sunday.
Ìkórè wa kù ọ̀sẹ̀ kan ni. Àárọ̀ kùtù Sunday tá a máa múra pa fẹ́ ṣèkórè ní Sunday tó tẹ̀lé, ọmọbìnrin kan ṣoṣo tí mo bí láyé àtọ̀run, ó dẹ̀ fò sálẹ̀ òkú. Mo sin láàárọ̀ Sunday, àṣẹ̀sìn, mo lago, àṣe gbogbo ẹ̀, alùlù, aplay gángan káwọn ọmọ ìjọ má bàa mọ̀ torí ìkórè. Ọ̀sẹ̀ ìkórè, àṣe gbogbo activities àti ẹ̀ ti pé mega mega ló wá kọrin ní ìkórè.
Ó tó padà wá.
Ó wà, ó kọrin. Mega 99 mo pè, that was 2029, 2020, ní year 2020. Mega ni mo pè, ó kọrin, ó ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tá a parí ìkórè tán, ẹ mọ̀ pé kò sí bí ẹlẹ́ran rẹ̀ òṣèlú ṣe bí ẹlẹ́ran Mo wá bẹ̀rẹ̀ kún lálẹ́ ọjọ́ ìkórè.
Ẹ máa ronú. Nígbà tí ilẹ̀ dá.
Tí mo sáré pé yes, mo make sure pé mi ò fi ti tèmi, mi ò fi pa ìjọ Ọlọ́run lára, mi ò fi pa iṣẹ́ Olúwa lára. So wà á ti rí a lot of àdójúkọ. Nǹkan ẹyọkan tẹ̀mí mọ̀ nìyẹn, kọ́ lọ́ má dẹ̀ jẹ́ káyé ó rídìí wa.
Ẹ ṣeun. Àmín.
Tí mo dẹ̀ mọ̀ pé ayé ò ní rídìí mi, mi náà ò dẹ̀ ní ṣàfọwọ́fà.
Àmín.
Nǹkan ẹyọkan tí mo mọ̀ láyé nìyẹn pé ah, mo wọ ẹ̀yìn, kò sọ́mọ ọjọ́ mọ́. Mo wọ ẹ̀yìn, kò sálábàáṣiṣẹ́ pọ̀ mọ́. Kò sí kan tẹ́yọ̀ tó dúró ṣe láyé mọ́.
Wọ́n lóbìnrin máa ń gbé wòlíì Celestial, wọ́n lóbìnrin máa ń gbé wọn ṣubú dáadáa.
Ẹ wòlíì tó wá fẹ́ kóbìnrin gbóhùn ṣùgbọ́n lóòótọ́ lọ́mọ jẹ́ káyé rí wa mú.
Ọjọ́ tóbìnrin fẹ́ gbé ṣubú, bò ló ṣe ṣẹlẹ̀?
Ẹ rí pé mo sì yọ̀ ṣé mi ò fine?
Bí ti bò.
Ẹ rí pé mo fine, ẹ mọ obìnrin tá máa du àwa yìí.
Bò ló ṣe ń ṣẹlẹ̀?
Mo fine àbí? Bí ó tiẹ̀ jẹ́ pé mo dúdú bíi táyà mọ́tò, ṣùgbọ́n mo sáà fine.
Ọjọ́ tóbìnrin fẹ́ gbé ṣubú, bò ló ṣe ṣẹlẹ̀?
Ah, kò sí ẹni tí ò ní la àlà kọjá yẹn kọjá. Nǹkan kan tó máa ṣe ní pé bá mi sọ ẹ̀mí mi, àdàbà mi mọ́, àdàbà bá mi sọ ẹ̀mí mi. Kò sí wòlíì, obìnrin la máa kọ́ran sí láti gbé ṣubú. Ṣùgbọ́n kọ́lọ́run kó èèyàn yọ, kéèyàn fúnra ẹ̀dẹ̀ ní kó mú ojú kòkòrò kúrò. Kò sẹ́ni tóbìnrin ò kì í fẹ́ gbé ṣubú, ṣùgbọ́n èèyàn ni ò ní gbà.
Níjọ́ tó fẹ́ gbé ṣubú, bò ló ṣe ṣẹlẹ̀?
Ọlọ́run náà ni, kò sí téèyàn lè ṣe.
Bò ló ṣe kọ́kọ́ ṣẹlẹ̀? Sóbìnrin yẹn wá ni?
No, kò sí bó ṣe ṣẹlẹ̀ náà. Kò sí obìnrin Bí obìnrin ṣe wà yìí, obìnrin ò tiẹ̀ tí wàá bá mi ní Ọlọ́run ti jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi, but kò sí bí obìnrin á ṣe wà láyé, bí olùṣàgùtà ṣe wà láyé, especially kó tún wá lórúkọ, kó níwọ̀nba àwọn nǹkan díẹ̀díẹ̀, tí obìnrin 10 bá wá síwájú ẹ lójúmọ́, mẹ́rin márùn-ún wá wò pé ah, tí wọ́n bá dẹ̀ fi olùṣọ́ ìṣọkọ kò pọ̀ jù.
Ọba bá yín lọ́fíìsì.
Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé àwọn ẹ̀mí òkùnkùn ló máa tì wá.
Wá. Sóbìnrin ti dẹnu kọ́ yín rí?
Mélòó mélòó la fẹ́?
Bíi ti bò, kí lẹ wá sọ?
Èmi ò tiẹ̀ kì í ṣe- Ọmọ Nàìjíríà máa gbọ́ báyìí.
Kí lẹ wá sọ? Kí lẹ wá sọ? Èmi ò, kí lẹ sọ?
Ẹ máa kò ṣeé ṣe náà ni.
Ah, kí ló dé?
Ah, no, no, no.
Obìnrin tó sí yẹn ní kò ṣeé ṣe.
Ah, no, no, no. Wọ́n tó bá rí ìfà, ìfà máa ń fani lápòyà.
Ṣé kò fáìn ni?
Ìfà ó máa ń fani lápòyà. Mo ṣe wà yìí, mo ní followers tí ì ṣe díẹ̀ ní Facebook, ṣùgbọ́n mi wọ Messenger. Reason ni pé àti Facebook yẹn, wọ́n ti lọ message mi Messenger. Tó bá dẹ̀ wọ Messenger, irú àwa ìtẹ́ bá wo Messenger wa, a lot of lament. Ẹ ọ daddy, olùṣàgùtàn náà ní kò ń fẹ́ daddy, wọ́n ní kò ṣé mi wá ní olùṣọ́ tán ní kò fẹ́.
Sẹ́yìn nìkan ni.
So èèyàn fúnra ẹni tó bá ní jẹ, wọ́n fi irun mú. Kò jù bẹ́ẹ̀ lọ.
Níjọ́ wo nínú bí ń jùlọ jù láyé?
Tínú bí mi jù.
Tẹ wá wò ó, tínú bí yín gan, tẹ gbọ́wọ́ sókè pé mo fẹ́ nu obìnrin sọ́wárì.
Ah. Tínú bí mi jù.
Tẹ gbọ́ sókè pé mo fẹ́ nu obìnrin.
Ah, kì í ṣe nínú ìpè ìyá.
Bíi ti bò ó, gbogbo àgbáyé ń gbọ́ wa, mo mọ̀ pé ẹ̀ kí n parọ́.
Kì í ṣe nínú ìpè yìí. Bóyá kí a tó wú débi tá a dé, ká tó wọnú ìpè.
Níjọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀, bó ló ṣe?
Ṣùgbọ́n ṣe rí nígbà tá a ti wọnú ìpè yìí, ohun tí ọjọ́ tí mo ti ka Bíbélì tí mo ti gbọ́ pé obìnrin, ọkùnrin tó bá na obìnrin, aṣiwèrè ni.
Bíi ti bò ó.
Bíbélì ló sọ, èmi kọ́, wèrè ni. Bíbélì ló sọ, ó ní wèrè ni ọkùnrin tó bá na obìnrin. So that means pé ìwọ ọkùnrin tó bá na obìnrin, wèrè ni.
Wèrè ni.
That's it.
Ó dá mú kí gbogbo wa níbikíbi tá a bá wà. Inú mi dùn láti wá bá mo mọ̀ pé ètò yìí máa hard mọ́ fàlù iṣẹ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò gbogbo àgbáláyé, mo wà lọ́dọ̀ Prophet Adeniyi Samson Adeniyi Fìtílà Ẹ̀mí tí níjọ Messiah Church Cathedral tó wà ní ìlú Ọ̀rẹ́ lódìgbò Local Government. Bàbá, àwọn kan máa ń sọ̀rọ̀ nípa yín, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ táwọn bá ọ̀pọ̀ ọgbà táwọn bá dé ọ̀dọ̀ yín, wọ́n ní ẹ̀yìn sábà ráàyè láti attend sáwọn.
Olóòtú.
Àwọn kan wá ní gbéraga ni.
Mi ò ní ìgbéraga. Àwọn èèyàn tó bá mọ̀ mí dáadáa, jọ́sùn lé iṣẹ́ pọ̀, kì í ṣe church kan mo ní.
Bíi ti bò.
Olúwa fún mi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn tí mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí. One, onísọjí ni mí. Wòlíì ni mí. Olùṣọ́àgùtàn ni mí.
Ìgbà míì wà, a máa ṣiṣẹ́ ìṣẹ́gun, a máa wà lágìjù, sáré ṣiṣẹ́ lọ etí òkun, lọ gbàdúrà ìsọjí. Wọ́n bá gbé wa lọ Èkó, gbé wa lọ Ìbàdàn, gbé wa kiri. Then a máa fẹ́ wá church wa lọ́rẹ̀ bí, màá fẹ́ attend sáwọn èèyàn church wa lákùrẹ́, màá fẹ́ so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri káàkiri. So kì í ṣe pé ìgbéraga jọ́sùn lé ìjọ tí n bá ti wà ń lé, táwọn èèyàn bá dé, wọ́n mọ̀ pé Jésù wọn dé nìyẹn.
Ẹ má bá ń pe gbogbo nọ́mbà tó wọlé sọ́dọ̀ yín, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ pè yín, wọ́n fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́dọ̀ yín tó ṣókùnkùn sí wọn.
Màá fún wọn ní WhatsApp number mi.
Ṣé kóbìnrin pè yín?
Obìnrin lè pè mí, ọkùnrin lè pè mí, kò sẹ́ni tí ò 08020728915.
Ọ̀dà. Ẹ bá ń fún wọn nọ́mbà tó lè wọlé sọ́dọ̀. Ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí.
08020728915.
Ọ̀dà bàbá, bẹ́ẹ̀ ṣe jẹ́ wòlíì ṣáà ti ráwọn èèyàn tó ráàánú gbà lábẹ́ pé yín rí, bọ́yẹ gbé dìde?
Ọ̀pọ̀ tí ó ṣe ká.
Bíi ti báwo? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì kan mọ̀ wò pé sẹ́ni ti gbé èèyàn dìde rí.
Èmi mọ́ pọ̀, Ọlọ́run ni o, èmi kọ́ mo gbé wọn dìde o. Ṣùgbọ́n àwọn tí Ọlọ́run ti tara ìpè mi gbé dìde, mi ò lè kà ọ̀kan tèbú ẹ̀ mọ̀ kọ́ àwọn ṣẹlẹ̀ bá a kàn ṣiṣẹ́ ìyanu 200 lójúmọ́, ṣẹlẹ̀ ò fàyè gba ẹjọ́ mo fẹ́ ṣe testimony o.
Ok, ìṣẹ̀lẹ̀ kì í ṣe testimony.
Lẹ́yìn kó gbégbá ọpẹ́. Ah, ṣé àwọn tó ń wọ́ ọmọ tọ́lọ́run ti pàṣẹ ìpè dá wọn lò, àwọn tí ọ̀nà wọn dàrú tó, àbí ṣé wèrè la fẹ́ sọ ni?
Tí ẹ máa wo wèrè ni?
Ọmọ kan tí mo tọ́jú ní 2 years ago, ọmọ yẹn mo tún push ẹ̀, ó go viral lórí TikTok.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ọmọ yẹn ti yàwèrè for the past 19 years. 2019 lọmọ yẹn yàwèrè. Wọ́n gbé wá sọ́dọ̀ mi ní 2024.
Bó lẹ ṣe ṣe? Bó lẹ ṣe ṣe?
Olúwa ni, Ọlọ́run ṣọfà ló ṣe ọmọ yẹn. A lot of people tó bá wò mí social media sí wọn rántí tó sọ pé ìgbà tán gbé mi wá síbí, I was very mental, is my friend give me Colorado smoking. Ọlọ́run sẹ̀lẹ̀ ló tọ́jú ẹ̀, Ọlọ́run Messiah ló dẹ̀ tọ́jú ẹ̀. Lẹ́yìn ẹ̀, mo tún wá rí pọ́mọ yìí ní ẹ̀bùn, mo tún wá tì í jáde, mo gbé meet a lot of celebrity, mo gbé meet Olúwadọ́là, mo gbé meet Q Dot, àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó jẹ́ pọ́n wà ní ìlànà tiẹ̀.
Láti fi ràn
Ọmọ yẹn wà Lẹ́kí báyìí.
Láti fi ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Láti fi ràn lọ́wọ́, bàbá.
So bó ṣe
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wo inú wọn sì mọ̀ dùn. Ṣé ẹ mọ̀ wo ẹni tó bá ní wárápá?
Ọlọ́run Celestial ló ń tọ́jú wọn, kò sóhun tẹ́ gbé dé.
Àti wèrè náà.
Bíbélì sọ pé ẹ wá ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹ́wọlé lórí, ó lèmi yóò fi ìsinmi fún ọkàn
Ṣé ní ká máa kó wèrè bọ̀ lórí social media?
Hallelujah.
Kí ní ká máa kó wèrè bọ̀?
Ilé tọ́lọ́run bá ti ní kó débí.
Ṣé Ṣé ká ní ká máa kó bọ̀?
Ìṣẹ́gun á wá. Bàbá, ẹni wọn tó bá gbé débí, Olúwa máa ṣẹ́gun. Bójú ń wárápá náà, bó jẹ́ni tí ò rọ́mọ bí sòfà, tó bá jẹ́ pé lórí ìlànà bàbá Ọ̀ṣọ́fà láṣẹ wà ẹ̀sà, kò sí wàhálà. Orin ṣẹlẹ̀ ní Jésù pé ọ̀tọ̀ọ̀tọ̀ máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá, ẹrù rẹ̀ ń wúwo pọ́ máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá, Jésù yóò sọ ẹrù náà kalẹ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Kò sẹ́rù tó gbé débi tọ́lọ́run ò ní sọ̀kalẹ̀.
Ẹ tí dáhùn. Ṣé ká máa kó, ṣé nǹkan sọ fún ọ ẹ̀yin èèyàn tẹ́wàá ṣe ní ká máa kó àwọn wèrè bọ̀?
Wọn kò wá, Olúwa tọ́jú ẹ̀.
Sẹ́rù sì ní báyìí tán bá kó wèrè dé?
Lágbára Ọlọ́run, èmi kọ́ ni mo fẹ́ ṣiṣẹ́.
Sáàyè wà tán lè dùn sí.
Mo ní èmi kọ́ mo fẹ́ ṣe, Ọlọ́run fúnra ẹ̀ ò tiẹ̀ ní jẹ́ kán pẹ́ níbi tọ́lọ́run àfi dá wọn.
Kí ló dé?
No, kò sí ẹni tó sì gbé wá bí àti ọ̀sẹ̀ 2 3.
Ẹ ti máa gbọ́ Pasuma ní ẹni tó bá fẹ́ máa gbàdúrà fún wèrè ò ní díjú.
Ẹ lóòótọ́ náà sọ, ìwọ náà tó bá fẹ́ tọ́jú wèrè tẹ́lẹ̀ onídàá ti díjú.
Bí ti bò.
Tó bá díjú, ó lè bù ẹ́ jẹ, ṣùgbọ́n tó bá dérú wájú àwa yìí, Bíbélì sọ pé ẹ̀mí máa ń tẹríba fún ẹ̀mí.
Bí bò.
Ẹ̀mí ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé ohun tó wà nù tiẹ̀, kò tó ohun tó wà nù tiẹ̀, nítorí pé Bíbélì sọ pé ẹ Jésù ní ẹni tó ń gbénú mi, ó ṣe kí ni?
Níbo lẹ ti Níbo lẹ ti jogún agbára?
Ó ju ẹni tó gbénú ayé lọ.
Níbo lẹ ti jogún agbára?
Mo kàn bára mi nù sẹ̀lẹ̀, mo dẹ̀ bára mi pé Ọlọ́run dẹ̀ pè mí, mo dẹ̀ bára mi pé Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu. Mi ò gbàgbára mi kankan, mi ò dẹ̀ lákàntì síbi.
Ọ̀dà ẹja kákú sọ báyìí, ṣé lóòótọ́ ni Celestial máa ń fún yàn lọ́ṣẹ? Wọ́n lè máa wo ọṣẹ ní ṣọ́ọ̀ṣì Celestial.
No.
Àwọn ọṣẹ ìyọnú.
Sẹ̀lẹ̀ ní ìlànà wa, ó fi àyè gba ọṣẹ, ṣùgbọ́n àwọn èèyàn ti abuse ẹ̀. Kò wá ṣe pé ìgbàgbọ́ wa dúró lórí ọṣẹ. Ọṣẹ wà ní Celestial, but àwọn kan ti believe pé ọṣẹ làwọn wá wá Sẹ̀lẹ̀. Oore ọ̀fẹ́ ló pọ̀ ju ọṣẹ lọ ní Celestial. Ẹ gbọ́ mi sà, àwọn tí wọ́n gbé ìgbàgbọ́ wọn lórí ọṣẹ, àwọn yẹn ò lè rí nǹkan kan mú bẹ́ẹ̀ o.
Ṣọ́ọ̀ṣẹ́ òṣìṣẹ́ Celestial?
Ọṣẹ ń ṣiṣẹ́ bọ̀, má gbé ìgbàgbọ́ ẹ̀ lé lórí, gbé ìgbàgbọ́ ẹ̀ lórí Ọlọ́run tó wà ní pẹpẹ. Gbàdúrà, Ọlọ́run á dẹ̀ dá ẹ lóhùn.
Ọ̀dà bàbá, tẹ́ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà nílùú òyìnbó tó jẹ́ wípé wọ́n ní ìlàkọjá tó pọ̀. Ẹ̀rẹ́ lómi alóhùn ti wà nílùú òyìnbó ti lé 40 years, òun ọ̀rá block ẹyọ kan.
Ogun ni.
Sọ́nà lè ti ọwọ́ yín tú wọn sílẹ̀?
Hallelujah. Tí wọ́n bá ti ní ìgbàgbọ́ pé Ọlọ́run á gbọ́wọ́ mi tú wọn sílẹ̀, nǹkan kókó tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Ṣé rí ohun gbogbo béèyàn bá máa ṣe, bó o bá lọ gún ọṣẹ, kó o fi oríṣiríṣi nǹkan gún ọṣẹ, tó bá gbé fún èèyàn tí ò bá ti ní ìgbàgbọ́, ọṣẹ ò lè ṣiṣẹ́. Tó o bá dẹ̀ gún ọṣẹ, tó.
Tó o bá ní ìgbàgbọ́ lórí wòlíì tó gbé omi lásán fún ẹ àbí tó gbọ́wọ́lé ẹ lórí, àdúrà ẹ máa gbà.
Ọ̀dà, tẹ bá wò sálùjẹ̀nu ti náà rí, torí àwọn wòlíì kan ní àlùjẹ̀nu àmọ́ náà wọn.
Ẹni gbà tán lọ gba agbára tí ò yẹ kán gbà ní báwo làlùjọ̀nù á ṣe nà mí? Kò possible, torí pé ẹni tó ń gbénu mi ju ẹni tó ń gbénu àlùjọ̀nù lọ. Òdẹ òun ò dẹ̀ lè gbé èèyàn dọ́dọ̀ mi ń sin kan lára ẹ̀ òyà kí àwọn ẹgbẹ́ ayé kan láwọn yọ sí mi pé kí n má tọ́jú ẹ̀, má béèrè pé ṣé mo bá yín jẹ́ nù ẹ̀.
Ṣó ti ṣẹlẹ̀ rí?
Ó ti ṣẹlẹ̀ rí. Mo lè sọ fún ọ pé èmi àti yín ò jọ jẹ́rí àjọmọ́rí.
Bó ló bó ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ tọ́jú ẹ̀.
Nínú ìjọ yìí, ó wà nínú ìjọ yìí lónìí. Ìfún gan, ohun tó sọ wọ́n di sẹ̀lẹ̀ ní ẹni yẹn ló padà di bàbá ìjọ tẹwà yìí. Ìyàwó ẹ̀ lẹni tí mò ń sọ yìí, ẹni yẹn ló padà di bàbá ìjọ ṣọ́ọ̀ṣì. Mo ní mi ò bá wọn jẹ́, mi ò bá wọn mu. So sọfà tí mi ì dẹ̀ bá wọn jẹ́, mi bá wọn ò lè sọ fún mi pé wọ́n gbèyàn wá kí n má tọ́jú ẹ̀, pọ́wọ́ yín ló wà ń bẹ̀. Ọlọ́run ọ̀ṣọ́fà ló fẹ́ tọ́jú ẹ̀. So agbára tí Ọlọ́run jogún fún ìjọ mímọ́ ó ju agbára àwọn ẹ̀mí òkùnkùn lọ. So that's it.
Ó dáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó yẹ pé àwọn náà fẹ́ dàbí tiyín nínú ìpè, tó sì jẹ́ wípé wọ́n sì ń yọ ẹ̀ṣẹ̀ ẹ̀dá.
Ohun tó máa lọ tọrọ sà, ẹni tó bá fẹ́ dàbí irú mi, láti for past 21 years going 22 years tí mo ti ń ṣiṣẹ́ olùṣàgùtàn, mi ò tọrọ pé k'Olúwa fún mi lówó rí.
Bíi ti bò ó?
Mi ò dẹ̀ gbàdúrà k'Olúwa mo fẹ́ kọ́lé. Ohun kan péré tí máa ń tọrọ ni Olúwa fún mi ní agbára. Olúwa ró mi ní agbára. Tí agbára bá ti wà, tí àṣẹ tútù dídè bá ti wà, tó ti lágbára, tó gbé ẹ wá, tó gbé yẹn wá, tó tọ́jú ẹ̀ta rẹ̀ yá, téèyàn wá bí tíṣẹ́ dàrú tọ́nà là, ẹni yẹn máa padà wá ṣọpẹ́ bí ìtì ẹ ṣe gbogbo wọn. Àwọn tá a mú nǹkan wá, mú nǹkan wá. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lọ́n béèrè mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀, wà pẹ́ ń bẹ̀. Tó bá béèrè fagbára, tó bá tiẹ̀ lọ rí léyìn tó ń kọ́, wọ́n máa padà pa ẹ́ last, torí nígbà tí ó bá ságbára, gbogbo ogun tó ló ṣẹ́, ó máa padà wá sórí ẹ̀.
Ó dáa, mo kí wa níbikíbi tá a bá wà káàkiri gbogbo àgbálá ayé. Ọ̀pọ̀lọpọ̀ tí mo gbádùn bàbá Prophet Samson Adéníyì Fìtílà ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti mọ gbádùn ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Mo kí wa o, àmọ̀ mọ̀ ṣe yóò mọ̀ dùn mọ́ wa. Bàbá bá ń pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
08020728915, 08020728915.
Ó dáa, yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ korò máwọn ọ̀tá wa níbikíbi tá a bá wà. Mo kí wa o káàkiri gbogbo àgbáláyé. Inú mi á sì dùn. Ẹ̀yin náà ti rí wọn báyìí, ẹ ti rí wọn, yóò mọ̀ yà yín lẹ́nu, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ comment, ọ̀pọ̀lọpọ̀ messages la máa gbà lórí ètò yìí. Bó ṣe mọ̀ pé yóò tún hard mọ́ fálù ètò wa káàkiri gbogbo tí olúkàgbọ̀n bá wa. Mo kí wa o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, ìkànnì Yorùbá Dùn Online TV. Mo kí yayad ẹ mọ̀ mọ̀ ṣe o. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi.